Sọ́nà ire. Bàbá máa tọ́ mi lọ. Fọ̀nà mi kí n má ṣe wá kí jùlọ. Àfinimọ̀nà fi mí mọ ọ̀nà rẹ̀. Fi mí mọ ọ̀nà rẹ̀ o Ọ̀nà ire ni mo fẹ́ tọ̀, tọ́ mi sọ́nà ire. Aginjù láyé jẹ́ o bàbá. Má jẹ́ sọnù kí n tó sọnù o. Ọ̀nà ire ni kò fẹsẹ̀ mi lé o. Kí ilé ayé mi lè dùn yùngbà, tọ́ mi sọ́nà rẹ̀. Tọ́ mi sọ́nà ire. Tọ́ mi sọ́nà ire bàbá. Fọ̀nà mi kí n má ṣe wá kí jùlọ. Má jẹ́ fi igbó sọ̀rọ̀. Àfinimọ̀nà fi mí mọ ọ̀nà rẹ̀. Fi mí mọ ọ̀nà rẹ̀. Ọ̀nà ire ni mo fẹ́ tọ̀, tọ́ mi sọ́nà ire. Yíyọ lẹ́sẹ̀ ọ̀dọ́ máa ń yọ o. Mẹ́sẹ̀ mi dúró lójú ọ̀nà ire tó fi lé bàbá. Kẹ́gbẹ́kẹ́gbẹ́ má mú mi ṣìnà o. Tọ́ mi sọ́nà ire bàbá, tọ́ mi sọ́nà rẹ̀. Tọ́ mi sọ́nà ire. Bàbá ọlọ́nà ire wá tọ́ mi sọ́nà ire.
Tokunbo, Fisayo, please, I need to talk to you girls. Ẹ dá mi lóhùn ni.
Girlfriend.
Hello.
Báwo mo ṣe rí?
You look so beautiful. As in, you look take away.
Oh my God, thank you. You're not looking bad.
Are you serious?
Oh, yeah, tètè ṣe kí ẹ ká má lọ keep àwọn boys and waiting in the club.
You are right.
So ẹ̀mí ń pè ẹ̀yin girls yìí, ẹ tí jáwọ́ nú gbogbo ìrìn òṣì tẹ́ ń rìn. Ẹ tí jáwọ́ nú gbogbo ìrìn pálapàla tẹ́ ń rìn. I mean, ṣé nǹkan tí wọ́n rán yín wá ṣe ní school ẹ̀ ń ṣe yẹn? Ẹ ẹ̀yin ọmọ èèyàn pàtàkì, ẹ̀yin ọmọ èèyàn gidi. And you, your father is a pastor. Ìwọ practicing Muslim ní daddy ẹ̀. Etí wo ló ń bá yín gbọ́ pé yín lè rìnrìn òṣì, lè ń hùwà òṣì ní school?
Gbẹ́nu gbogbo ẹni ẹ̀sọ́ gbẹ́nu sọ̀hún, ta ló bá sọ̀rọ̀? No, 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 ìyá Maria tó bí Jésù, ta ni òun bá sọ̀rọ̀? Ṣé wọ́n ló ń sanwó school mi ni? Àbí wọ́n ni bàbá pastor tó ń sanwó school mi? Just tell me. Please o, mind yourself. As in, mind ara ẹ̀, ṣé o ti get me bẹ́ẹ̀ yẹn? Ṣé wọn kí n pẹ̀lú àkínṣe lọ́rọ̀? As in, àkínṣe lọ́rọ̀.
Girlfriend, èmi pẹ̀lú ẹ̀ lọ́lọ́rọ̀, bọ́ màá bẹ́ẹ̀ treat fọkọ bẹ́ẹ̀. Kò wá ṣe é sí o, tó bá ti padà wá, mo pé àárọ̀ lọ́jà.
Yes, bó ṣe sọ yẹn tá a bá padà dé ni. Sórí, nísìnyí mi ò ráyè ti sẹ̀ because ó níbi tá à ń lọ. Tí n bá máa dé ní àárọ̀ là, wàá gbọ́ ògbó èsì tí ò gbọ́ ní alẹ́ yìí. Wàá rí nǹkan tí máa fojú ẹ̀ rí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Mo máa mẹ́nu belebele sí i. Jẹ́ kí mi dé lọ́la. Wàá mọ̀ pé ìdára kò kí n ṣe Ìyá Maria tó bí Jésù.
Tara yín ni mò ń bá yín sọ. Ẹ rọra, tara yín mò ń bá yín sọ. Ah, ah, ah. Ṣóbi ló bí àwọn ilé ìgbà ìtọ́jú Ọlọ́run. Ẹ́ ah, ìgbẹ̀yìn lẹ máa mọ̀ pé Sátidé òun ṣe ìsinmi o.
Má jẹ́ sọnù kí n tó sọnù.
Kí òun lè jí láàárọ̀ àyè ó lè gbégbá ṣe
Ọ̀nà ire ni kò fẹsẹ̀ mi lé o. Kí ilé ayé mi lè dùn yùngbà, tọ́ mi sọ́nà rẹ̀. Tọ́ mi sọ́nà ire. Tọ́ mi sọ́nà ire bàbá.
Girl. Ṣé mo pé mi rántí pé ọ̀bọ ọlọ́kadà yìí ṣá?
Are you serious?
I'm serious.
Ṣé pé o ti pọ̀ lọ́kadà láti?
Mo yìí pé gbogbo rubbish tí gẹ̀ẹ́ ń bá mi sọ ti jẹ́ kí kò tiẹ̀ kí nǹkan wọ̀ ọpọlọ mi mọ́. Ah, God.
Má worry, another one adé, má worry.
I wish. Ah. Kí ló ń wá?
O ò believe pé mi ò rántí mú pef mi ṣá.
Ó fọ́ ni. Ṣé bó ti lo pef kan nínú ilé?
Àní pef mi gangan gangan gan.
Kí ló wá fẹ́ ṣe ń sìn?
Mo máa ní láti padà lọ mú o, àmọ́ mo máa ní láti, mi ò lè lọ báyìí láì. Ah, I can't, I can't.
Wo, èmi ò ní lè dúró dè tó bá ti pẹ́ jù o.
Má worry, màá máa bẹ́ẹ̀ lọ́hùn ṣùgbọ́n.
Ó yá tètè lọ mú.
Màá máa bẹ́ẹ̀ jọ.
Tètè. Má pẹ́ o.
Mo ti gbọ́.
Time ti lọ.
Come on, you look beautiful.
Thank you.
Oh, come on, you can say that again.
Thank you.
And where is Mrs. Sunshine heading tonight?
Well, mo lọ sí K&T Club ni.
K&T Club?
Yeah.
Oh, what a coincidence. As a matter of fact, that is where we are headed. So, I don't know if you wouldn't mind, you can join us and we go there together.
Well, ẹ lè drop mi síbẹ̀.
Oh, nice.
Let go.
Wow, wow.
There you go. Make yourself comfortable.
Thank you. Ah, Tokunbo miss gan ṣá. No, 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 don't worry.
All right.
Don't worry.
Bàbá, èmi ló dé.
Ẹ wò Ó ṣe ṣẹlẹ̀ iná ṣe rí i.
Èmi ló dé.
Ó dàbí kí ni ti fẹ́ yíwọ́, ilé ìfẹ́ yíwọ́.
Ètí jẹ́ yíwọ́ bọ̀ o. Ẹ wò mí, wò mí.
Ẹ wò, ṣe ló ṣe bí aláǹgànná. Eléyìí fẹ́ yíwọ́, ti fẹ́ yíwọ́ báyìí o.
Ẹ fi ti bí kan ni.
Bàbá, mo fi kàn mo fi kàn mo kí tá a bá ti mú ọ bẹ́ẹ̀ nǹkan tá a máa fi kọ́kọ́ kàn wọ́n ni.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú, àbàmú, panumọ́ àbókì ìbábo wíjọ́, tábàfẹ́ bábàfẹ́ fọ̀hún, alánú fọ̀hún báyìí ti pẹ́pẹ́yẹ. Ẹ̀rọ pẹ́sẹ́ ti gbìn. Kúrò ọwọ́. Kúrò ọwọ́. Ọmọdé ń ṣe yín, ẹ sì lọ fẹ́ yíwọ́.
Ẹ dẹ̀ rò pé kò sí problem kankan báyìí.
Kò séwu kankan mọ́. Wò mí, ẹ palẹ̀ rẹ̀ mọ́. Wò. Ẹ wò mí. Ẹ wàá sọ fún olóyè. Ẹni mo ní ètùtù ti gbà o, owó tún ti dé. Bẹ́ẹ̀ ni lóòótọ́. Ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì, ẹ̀ka ẹ̀, ẹ̀ka ẹ̀. Ajé olókun, ọ̀kàbọ̀, ọ̀kàbọ̀.
Kò mà sí change. Bọ́dá Dàpọ̀. Àbí ẹni change lọ́wọ́ yín bẹ́ẹ̀?
Kí ló fẹ́ lò gangan?
800.
Okay.
Ó ga ò, Tọ́lání, ìfẹ́ yìí mà lágbára o. Hey, I go love o.
Dúró ná, agídí ò ló lé ayé. Ṣé orí gbogbo nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ tóun yan fada tó ní kíkọ́ òsì bó ṣe jẹ́, tó bá délé tójú ẹ máa jà. Dúró ná, ṣé ò ní ìyá mi lẹ́yìn èmi náà ni àbí?
Ní kí ni kó máa náwó pé ó máa gbá mi létí. Ọlọ́run máa yọ o, torí mi ò rádàá ni ìbá ti ṣà.
Wà á ti pa.
Ó ń pẹ́ náà ni.
Ẹ ó tiẹ̀ dá ọlọ́pàá ẹ police station wérò ni wà á ti lọ síbẹ̀, torí èmi kíní yìí ò ní mi tiẹ̀ ní ṣe bí ẹni pé mo gbọ́ rárá. Ìwọ sọ pé wọ́n fẹ́ pa ọmọ ọlọ́mọ àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ Saheed, mo máa sọ fún ẹ, mo máa sọ fún ẹ pé kó rọra, ilẹ̀ máa ń yọ.
Ẹ wẹ́ Fèmí lẹ́jàre, mi ò fọwọ́ wèrè jọ.
Saheed, Saheed, ó tún ti ń lọ àbí? Ọ̀dà alọ́ ti àbọ̀ tèmi, ṣé ọ̀nà ọ̀nà gbọ́ ni? Àbí irú ọmọ àgbákò ọmọ wo lè lè torí Ọlọ́run? Tọ́lání.
Ẹ káàsán ma. Káàsán. Ẹ fẹ́ ẹ jà. Èwo lẹ fẹ́ bẹ̀ mọ́?
Ẹ kì í ṣe pé bóyá mo fẹ́ rẹ̀ já, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni lórí ọ̀rọ̀ Àwọn ọmọ agùnbánirọ̀ èyí tó ń tẹ̀lé yìí, kò sí nǹkan kan fún wọn, kò sí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ ju pé kán ba ayé ẹ jẹ́ lọ. Ṣé nǹkan tí mò ń sọ yẹn ò tí ì pọ̀ jù?
Rárá mà, kò pọ̀ jù.
O rántí Afusa níbi ọdún bíi 2 táwọn agùnbánirọ̀ wá sí ìlú wa yìí, wọ́n bá nájọṣepọ̀, wọ́n bá fún lóyún. Wọn ò gbóyún lọ́wọ́ ẹ o. Adédẹ̀rọ̀ òun láfúsá wà, òun rù pákí. Oúnjẹ sọ́nà ń bọ́ ọ̀yà, kò ní ẹnìkankan tó fẹ́ pè. Mi ì dẹ̀ fẹ́ káyé tiẹ̀ kó rí bẹ́ẹ̀. Ṣọ́ra o, torí èmi ò mọ nǹkan tẹ́ ń gbá tẹ̀lé ra yín kùrùkẹrẹ kùrùkẹrẹ. Ṣé o rí pé owó tí mo ní mo fẹ́ yá ẹ, ṣé o rí pé ò lè ná tán? Tó bá gbọ́ ni o, tó bá gbọ́ ó kù sọ́wọ́ ẹ o.
Ẹ sọ pé ẹ̀rẹ̀ já báyìí.
Ẹ mi ì rẹ̀ jà. Ẹ ṣé ìtí mo sọ yẹn, ṣé kò sá ti burú jù? Kò ṣọ́ra o, o ti gbọ́.
Àfinimọ̀nà fi mí mọ̀
Ajé o.
Ọ̀nà ire ni mo fẹ́ tọ̀, tọ́ mi sọ́nà ire.
Kí ni?
Yíyọ lẹ́sẹ̀ ọ̀dọ́ máa ń yọ o. Mẹ́sẹ̀ mi dúró lójú ọ̀nà ire tó fi lé bàbá.
Ìtàn bá sọ ló ń ṣe kọ́ńtà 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 tó ń lọ yìí, a máa tó rí.
Kẹ́gbẹ́kẹ́gbẹ́ má mú mi ṣìnà o. Tọ́ mi sọ́nà ire bàbá, tọ́ mi sọ́nà rẹ̀.
Ẹ̀yin guys, wá dé junction yẹn, wọ́n sáyé drop èmi o, fẹ́ check ẹnìkan junction yẹn.
Irọ́, kò sí time o, ah, time ti lọ mẹ́. Àlè dúró láéláé.
A máa dúró náà ni.
Kí lẹ̀ ń bá ká látàárọ̀? Díẹ̀ ló kù bá ti jẹ́ ẹ̀yìn àtẹ̀rù yín lẹ̀.
Àwọn òṣìṣẹ́ ṣe ẹ̀rọ wa lè máa já wa lẹ́nu.
Wàá já a bọ́lẹ̀, mọ́tò ẹ̀ yìí máa dé lágàdàgodo, kò ní ṣiṣẹ́ mọ́. Wàá start ó start tì.
Mọ́tò ta ni? Ẹ ṣé ká wá filẹ̀ bẹ̀.
Ó tọ́ ló sọ, àṣẹ tó pàǹpẹ́ ní Junior Fákóredé gangan lórúkọ ẹ̀ lẹ́yìn Ọlọ́run nílùú wa, bàbá ẹ̀ ló tún kù.
Já a tán bó ṣe ń lọ.
Ojúmọ́ kan oògùn kan ni ó máa ti ló sọ yẹn o.
Kí ni? Ìyẹn mọ́tò tèmi ti fẹ̀jẹ̀ Jésù wẹ̀.
Ó ga ọ guys.
Àbọ̀bọ̀, what's up now?
Ẹ ti rẹ̀ láti move nìyẹn. Ẹ ká ti lọ tipẹ́. Má ṣe ti Doyin tó dá wa dúró.
Àbí? Ẹ jọ̀ọ́, kí lẹ̀yin ṣì ń dúró ṣe nù bí?
Ẹ níbo àwọn eléyìí nílùú tàwa yìí, ó ti sọ lóyìn nílùú bàbá ẹ̀, kò lè lọ mọ́ Ọlọ́run, kò lè lọ. Ṣọ́dọ̀ àwọn eléyìí, wọ́n láwọn courses kan tó yẹ pé wọ́n ò gbọ́dọ̀ kárì nílùú ìlú yìí, òkè àti ìsàlẹ̀ òun gbọ́dọ̀ já, tọ́wọ́n bá já wọn ò lè lọ ìlú bàbá wọn, wọ́n ti sọ bí ìlú bàbá wọn mẹ́.
Ẹ jọ̀ọ́ Mr. Doyin, assignment wo gan lẹ fún mi?
Dàpọ̀, wo má sọ̀rọ̀ jù. Ṣùgbọ́n ó yé màá tiẹ̀, àwo àwo náà àà fi Doyin lẹ̀.
Ẹ̀yin lẹ mọ̀, I will miss you.
I will miss you too.
Ọmọ ṣàlù sọ́tọ̀.
Báwo Máa kọ́ dẹ́kun. All right. I wish you safe journey.
Thank you.
Hello, ṣé sàjẹ́ Gbọ́lágadé nìyẹn? Tájọ pàdé bí òkú yẹn lẹ́wà. Grandma mi, ìyá tí òjò jẹ́ ká gbé wọn sínú pọ́ sínú sàárè tí mo ní mo láìpẹ́ ṣe kó iṣẹ́ sí dàsíkì yín níta gẹ́mọ́. Ọ ẹ wo bí, ẹ wo bí, ó dà, ẹ mọ̀ mí o, ẹ ò mọ̀ mí, wọ́n ti jẹ́ ọmọ mi gbé o. Ọmọ tó yẹ kó wọlé ní 3 ọ̀sán tó di tó 10 alẹ́ tí mi ò rí. Ṣé àpẹẹrẹ ẹ wo, ẹ fún mi ní ọlọ́pàá 6 sí 7, nọ́mbà 3 kò gbọ́dọ̀ kú street tí mo wà. Ẹ jọ torí Ọlọ́run, ṣẹ gbọ́? Ẹ àwọn fàbá kan báwọn.
Mi ò rí. Gbogbo ẹni mo ti wá káàkiri, mi mọ ibi tó kiri lọ. Mi ò rí.
Ẹ wo bí, fọkànbalẹ̀, tó bá máa tó 30 minutes, ọlọ́pàá tó máa dé bí a tó 7 sí 10.
Ṣé wọ́n rí police station ni?
Police yẹn kọ́ o. Sórí ìgbà tá a lọ sùkú yẹn lẹ́wà tẹ́yìn fi ń dáná máa nǹkan tí mo ní owó dànsíkí tí mo ní mo láìkí fẹ́ ṣe kó ṣe sí ìwé òtí ẹ̀rọ rántí nǹkan kan ò ní lákàyè. Sàjẹ́ Gbọ́lágadé ó ní mo bá sọ̀rọ̀ dóò kò tí ì dá mi mọ̀, ṣùgbọ́n màá tún máa pè é. So mo ní kó kó ọlọ́pàá wá, ṣùgbọ́n tó bá jẹ́ ilé ọkùnrin náà ti rí Tọ́lá ní, tó bá jẹ́ ilé ọkùnrin náà ti rí Tọ́lá ní, àkó máa ní yẹ o. Bẹ́ẹ̀ ni gbogbo tó kó sáyà tó kó sójú tó kó sí di gbogbo ẹni máa alùdẹ́ni torí òwú tí yàgbọ́n òun lọ́mọ fẹ́ràn. Ìwọ jẹ́ kọ́kàn bá lé ọkùnrin lọ́ bá lé ọkùnrin. Sergeant kò gbọdọ̀ kú. Ẹ wò bí, ẹ wò bí, ẹ wò bí, ṣé ẹ̀yin lẹ fún mi nọ́mbà náà o.
Ilẹ̀ ti ṣú, aago 10 ló ti kọjá yìí. Ilẹ̀ ti ṣú.
Alpha, ìwọ ni wọ́n travel.
Ah, n tó máa ń dá wa dúró ló ń dá wa dúró. Kí n kàn sign one or two papers lásán náà ló kù. In fact, tó bá sign ẹ̀ bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, ọ̀sán.
Ọ̀ tó bá jọ̀la ni ó pè mí. Jọ máa ṣe ìfọkàn fún mi, kò fẹ́ bá mi drop nǹkan sí Èkó ni tó bá ti ń lọ.
N drop nǹkan sẹ́kọ̀ọ́. No problem.
Ah! Tọ́lí baby.
Ẹ káàsán.
Alpha ṣe ọkọ.
Máa okay.
Ó kiri ni.
Mo kiri, mo gbé ọjà mi síta ni. Ìgbà tí mo ti parí orúkọ yín títí tí mo réyàn dá mi lóhùn, mo ṣe ní pé kí n wá wò yín bíbá.
Ó ṣe gan, Ọlọ́run àpọ̀n ilé. Jẹ́ ká wọlé ká lọ sọ̀rọ̀ wa.
No, a ní láti wọlé, jẹ́ ká sọ nǹkan tá a fẹ́ sọ ń bíbá.
Anyway, Tọ́lá ṣọmọ pé mo really like ẹ gan. Ṣé funny ni? Tọ́lá, to be sincere, mo appreciate everything about you. Ṣé máa gbọ́ tuntun? Bó ṣe máa ń wù mí lọ́kàn, bẹ́ẹ̀ pé kí n sùn, kí n jí, kí n máa ní feelings yẹn ní mind mi pé ìwọ nìyàwó mi.
Bọ̀dá Dàpọ̀, ẹ lè fẹ́ mi. Ṣé irú ẹ̀yin báyìí ni màá sọ pé kẹ́ fẹ́ mi ni? Ṣé ẹ̀yin ti gbàgbé wípé ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀ ni? Ẹ jẹ́ kí mi lọ bá àwọn set mi ń ta tán lè fẹ́ mi. Ẹ lè fẹ́ mi, mo mọ̀ wípé ẹ kàn fẹ́ ṣe nǹkan tẹ́ máa ṣe kẹ́ fi mí sílẹ̀ ni.
Tọ́lá, nǹkan tí ò yẹ pọ̀ ju nǹkan tó yẹ lọ. Fingers are not equal. Torí àwọn experience tẹ́ ti ní, àwọn information tẹ́ ti gbọ́, but mo jẹ́ kó yẹ pé èmi Ọládàpọ̀ mo yàtọ̀ gan-an. And you are not going to regret anything. Tọ́lá, mo love ẹ gan.
Má fọwọ́ kàn mí.
Tọ́lá, honestly, o lè regret ẹ.
A ní kí n má fọwọ́ kàn mí ṣe. Èwo, ọjà mi wà, ọjà mi ṣì pẹ́, jẹ́ kí n máa lọ.
Tọ́lá, Tọ́lá, Tọ́lá.
Ọ̀rẹ́, jẹ́ a máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú àwọn ọmọ yìí.
Guy, kí ni problem ẹ̀ náà? Ó sùn, ó jẹ́ káwa tá lórun sùn ká tó sùn. Tó yẹ kó lè sùn bọ́ síta náà.
What is happening?
Dàpọ̀ ní náà. Kò sùn, kò jẹ́ ká dẹ̀ sùn, kó bọ́ta.
Ẹ wo, èmi mọ nǹkan tó ṣe méjèèjì o. Tẹ bá òkú ẹ lóorun sùn, ẹ á mú nǹkan ṣe sọ̀rọ̀ ara yín jàre. Ẹ jẹ́ kí mi sùn.
God, this is it. Kí ló dé tí nọ́mbà yìí lọ bá?
Ẹ má bọ̀. Ètùtù ti gbà. Ká máa jó ká máa yọ̀ lókù. Olóyè, àwọn gbanúmọlẹ̀ ti ṣe. Ètùtù ti gbà. Àti ń bàbọ̀ látàárọ̀. Ọ ti débi tọ́ níyànjú báyìí. Owó tún ti dé báyìí o. Kẹ́ ẹ fọkàn balẹ̀ báyìí. Gbogbo ètò ti tò. Ẹ wo, ètùtù tá a ṣe tá a fi ré ibi eléyìí dànù yóò yàtọ̀ díẹ̀ o.
Irú ètùtù wo?
Ọmọkùnrin kan wà tó súnmọ́ ọmọdébìnrin yìí pẹ́kípẹ́kí. Èmi ọmọ bóyá ọmọ ìyá rẹ̀ ni o, bóyá bílé, àfi kẹ́ ẹ wá rí. Àfi kẹ́ ẹ wá rí. Bá a bá rí, kò dáa tó.
Ẹ̀yin tèmi, etí yín mélòó?
Méjì.
Kí ni ẹ fi ń gbọ́?
Ọ̀rọ̀.
Ọ̀rọ̀ náà làwòkọ́ fi gbéyàwó ọ̀rọ̀. Wọ́n ní ọmọkùnrin kan wà tó súnmọ́ ọmọbìnrin pẹ́kípẹ́kí. Wọ́n ní a gbọ́dọ̀ wá kan. Àbẹ́ẹ̀gbọ́, bàbá àti rí.
Mo jẹ́rìí wọn, ọkùnrin ni wọ́n. Ọ̀dà. Ẹ mọ̀ ló ń tì ẹ mọ̀ lọ.
Ẹ ṣe.
Omi abẹ́gbó ní fojú jaró, omi ọ̀gùngùn ní sojú kàrókàró. Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ awo wọn lóde ìsàlọ́ ayé, ẹ̀fúùfù lẹ́gẹ́lẹ́gẹ́ awo wọn ládèdè ọ̀run. Adé afájàntéré níjọ́ tó ń lọ gbégbá ajé kárí wáyé, kí ni ó pajé rọ̀ mí àjàntéré? Ifá ni ó pajé rọ̀ mí àjàntéré, kí ni ó pajé rọ̀ mí.
Ẹ rọra, ẹ̀san áké o, ó dá mi lójú, ẹ̀jẹ̀ àgbẹ̀san, Ọlọ́run àgbẹ̀san.
Mo gbé o, yé ìkúlẹ̀ abiyamọ, ẹlẹ́dàá mi jẹ́ rí Tọ́lá ní, ṣàánú mi Ọlọ́run.
Ẹ̀san áké o, ó dá mi lójú, ẹ̀jẹ̀ àgbẹ̀san, Ọlọ́run àgbẹ̀san.
O mọ o máa bínú, mi ò fẹ́ ṣe yẹ̀yẹ́, o lè understand.
Kí ló ṣẹlẹ̀? Ta ló pè tó fi ń tẹ́ ń fira ń ṣe yẹ̀ tó ń rẹ́rìn-ín náà? Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ̀yẹ ni, o lè believe pé Màídúgùrí náà gbé ṣẹ̀yẹ lọ. Seriously?
Mo dáràn. Ta ń ṣẹ̀yẹ́ṣẹ̀ nílùú àwọn Boko Haram?
Má rò báyẹn.
Sórí problem tèmi ní ni pé Ṣẹ̀yẹ ọmọ ọmọ mi.
Ọlọ́mọdé kan gbókùn Ṣẹ̀yẹ wá sílé o. Níbi tó jì lọ́lọ́ yẹn.
Bó ṣe máa kó ní problem tèmi ní.
Dàpọ̀, o ti ní problem. Yes. Wá, ṣé kìí ṣe the same number tó ti ń try látàárọ̀ òun náà ló ṣe ń try?
Tọ́lá ni mò ń pè é. Gbogbo èrò ọkàn mi ni pé kò tiẹ̀ sáré wá lálẹ́ àná. Mo lè rí títí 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 àti àná yẹn ni mo ti ń pe nọ́mbà ẹ̀ sìn, nọ́mbà ẹ̀ ò lọ and kò kán mọ̀ pé kò pe Tọ́lá kí nọ́mbà ẹ̀ má lọ.
Ọ̀rẹ́, kò sí ní tà lè understand. Àjọ wà nílùú ìsìn yìí, ọdún kan ti pé. Àwọn ará wa dẹ̀ ní àjọ wà kí wàá lè understand nípa ẹ̀ tó dẹ̀ ń tẹnu mọ́ àlè understand, àlè understand.
Dàpọ̀, Dàpọ̀, so Lady Tọ́lá ní ẹ ló ń try number látàárọ̀. Ah, Dàpọ̀, o máa ní láti wà very careful. O máa ní láti wà very very careful. Wá, gbogbo alájọ mọ̀ wípé àwọn ọmọ tó wà ní ìlú yìí, ẹ ọmọ oko ni wọ́n ò dé lájú. Gbogbo aládẹ tí jọ mọ̀ wípé kò sí nǹkan tá a fẹ́ fi wọ́n ṣe. Dàpọ̀, Dàpọ̀, ọ̀rọ̀ ẹ yé mi o, ọ̀rọ̀ ẹ yé mi o. Ṣé tó bá lọ tán ọmọ Tọ́lá nìyí tó lọ tán tó fún lóyún, wàá gbà o.
Sí, gbogbo plan oníkálukú ó yàtọ̀ síra wọn. Pé bí àní kankan fi wọ́n ṣe yẹn ó yàtọ̀. Tọ́lá ní èmi really love ẹ̀ gan ni o, and mo really serious pẹ̀lú ẹ̀ gan.
Níwọ̀n fúnra rẹ̀ tó mọ̀ wípé weekend tó ń bọ̀ yìí òun padà. Tó bá dẹ̀ di next week, àwa ń lọ.
Láti délé tán.
Kí wàá lè tó ń tà sọ fún mi.
Either weekend or no weekend, a yàtọ̀ síra wa. Wo Ṣẹ́gun, èmi fẹ́ sáré délé àwọn ọmọ ẹ̀jọ̀ rẹ̀.
Àwọn ọmọ wo nìyẹn?
Ah, Tọ́lá ní of course. Ah, o lè understand, mo ní láti rí ọmọ yẹn sẹ́, máa padà bá yín sìn.
Dàpọ̀.
Máa dé bá yín padà sí.
Ṣé kò dẹ̀ ní nǹkan míì nu? Lọ́mọ tá a ṣe ń sọ̀rọ̀ yìí náà.
Nǹkan mi wà nù ẹ̀.
Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀bọ yìí?
Nǹkan mi wà nù ẹ̀. Fẹ́ jọmọ ìlú lè ní. Gbogbo wa la mọ̀.
Dàpọ̀.
Tọ́lá ni o, ah, Ọlọ́run o.
Ìyá Tọ́lá ní kí ló dé?
Ẹ ah, ìyá àbùkù, ẹ ní sórí burúkú ẹ̀ nípàdé àgbà pọ̀. Tọ́lá ni mò ń wá kiri látàná.
Mo rí Tọ́lá ní lánàá. Kódà ó tẹja fún mi lánàá. Òun àti kọ́pà kan báyìí mo rí. Ṣé àmọ́ kọ́pà tó ń sọ pé ká kọ́ ọmọ síta fún abẹ́rẹ́ àjẹsára? Kí lorúkọ ẹ o? Kí ló fẹ́ forúkọ ẹ ṣe o? Dàpọ̀ lórúkọ ẹ.
Ẹ mo ti mọ ilé wọn. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ọmọ yóò ní sọ. Mo ti gbọ́, ẹ ṣé.
Má jẹ́ ṣọ̀fọ̀ ọmọ. Má jẹ́
Dàpọ̀ lórí burúkú. Ọmọ mi dà. Yẹ mo gbé ọ. Ọmọ mi dà. Ọmọ mi dà. Ọmọ mi dà. Ọmọ mi dà gbé sí mi dà. Ọmọ mi dà.
Ẹ dúró, ẹ dúró.
Ọkọ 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 lórí burúkú. Ọmọ mi dà.
Ẹ ṣe sùúrù.
Ẹ ti gbé. Ọmọ mi dà. Ọmọ mi dà gbé pamọ́ sí mi dà. Ọmọ mi dà.
Ọmọ èwo?
Ọmọ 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 burúkú ni.
Màmá, kò sọmọ yín kankan bí báyìí, kí ló ṣẹlẹ̀?
Olórí burúkú Dàpọ̀ tó tọ́jú ọmọ mi sí báyìí láti jọ yìí tó gbọ́mọ mi pamọ́ sí mi báyìí.
Ẹ wo màmá, ẹ máa farabalẹ̀ o. Dàpọ̀ lẹ wá béèrè mi lẹ wá ń tì mí bẹ́ẹ̀ tí mi ẹ̀ tí máa lọ forí gbá tí máa lọ kú kọ ọ̀rọ̀ ní.
Àbúrò ẹ̀ burú ni, orí ẹ̀ burú ni, ó pẹ́ kó tó kú dànù olórí burúkú yìí, ayé ò ní dà.
Ṣé bí kò tẹ máa sún gbàtẹ́ débi nìyẹn? Ẹ sọ wípé Dàpọ̀ lẹ fẹ́ rí. Dàpọ̀ sílé, ó ti wá ọmọ yín lọ sílé yín náà.
Yé, mo gbé tí n bá délé tí mi bá fi rí ọmọ mi, ẹ ti dárò, ẹ ti rógónù léyìí o. Fúnra mi báyìí máa wá lọ sọ́dọ̀ ìjọba ipe kó má jẹ́ ká ẹ ṣe àgùnbánirọ̀ ọmọ ní gbogbo àgbáyé yìí. Ẹ olórí burúkú jàtijàti, ẹ̀yin wèrè olóṣì, àwọn olè, àwọn ẹjọ́ ọmọ gbé, àwọn olódo, ẹ ní ṣàgùnbánirọ̀ ọmọ láéláé yé mi kò sọ bẹ́ẹ̀. Tí mi bá lọ rí sọ̀pọ̀ ọlọ́pàá tí lọ fi jọ ẹ́ sọ̀rọ̀ dẹ́.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ara nǹkan tí máa sọ fún yín rè o. Ó ní olódélẹ̀ tẹ̀lé dancing. Dàpọ̀ náà wá béèrè mi náà wá ń tì mí tí máa lọ forí gbáǹkọ, ṣé kí máa délé pé ni.
Ìgbẹ́gbẹ́ mi rẹ̀ rẹ̀ sọ̀rùn. Tágọ́ ń búgò, ewu lẹ̀ lè gbọ́. Ṣé nǹkan náà kọ́ ni gbogbo yín? Kó ṣe rádaràda.
Fọ̀nà mi kí n má ṣe wá kí jùlọ. Àfinimọ̀nà fi mí mọ ọ̀nà rẹ̀. Ọ̀nà ire ni mo fẹ́ tọ̀, tọ́ mi sọ́nà ire. Aginjù láyé jẹ́ o bàbá. Má jẹ́ sọnù kí n tó sọnù.
Ẹ ká sí.
Ẹ jọ̀ọ́, èmi lè bá mi pè Tọ́lá.
Tọ́lá ni. Oh, mo ti pick ẹ̀. Àṣebí ẹ̀yìn àti ẹlẹ́jọ́ ń sọ̀rọ̀ ńjọ́ kan níbi ọ̀dọ̀ bàbá àgbẹ̀dẹ tó ń kí mi tẹ́yìn ń juwọ́ sí mi.
Ẹ má tẹ́ mi ti ẹ̀rọ tí mo má bínú.
Ok, kò sí problem. Ẹ fẹ́ wá wò nílé àbí? Ẹ fẹ́ wo Tọ́lá ni? Ah, kò sí chan bí o. Ẹ wò, ẹ bá mi fẹ̀yìntì bí báyìí, ẹ jẹ́ kí sáré bá yín pè. Ibi gangan báyìí kẹ́kọ̀ọ́ fẹ̀yìntì mò ń bọ̀.
Mo wà okay. Ẹ ṣé gan. Okay, ẹ ṣé gan sir.
Daddy.
Yes.
Yes, eh?
Ṣé rántí pé mo sọ fún yín pé kí ẹ fọkàn balẹ̀ pa máa rí Tọ́lání?
And so?
Lára àwọn ọ̀nà tí mo sọ fún yẹn, bó ṣe ṣe kí a rí Tọ́lání níbẹ̀, ìkan náà ti yọjú báyìí.
Lọ́nà wo?
Daddy, guy kan wà ń ta. Ẹ mo ti rí òun àti Tọ́lání rí. Kódà gan-an tí mo rí wọn sà. Ẹ wò, Tọ́lání kí mi, bọ̀bọ́ yẹn ń juwọ́ sí mi ni tí mo mọ̀ pé wọ́n close. Ó ṣeé ṣe kó rí pé ọ̀dọ̀ ẹ̀ ní Tọ́lání wà torí pé òun dọ́gbọ́n bá ń sìn. Wọ́n sọ fún mi pé ṣé Tọ́lání wà nílé. Wọ́n á dọ́gbọ́n dá dúró pé kó dúró dè mí pé mò ń bọ̀, pé Tọ́lání ń bọ̀.
A guy.
Bẹ́ẹ̀ ni sà.
Outside.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bẹ̀rẹ̀ Tọ́lání. Come.
Daddy.
Ní straight answer, where is Tọ́lání?
Ah, ayé mi ò rí, onímọ̀ wò.
Mi ò gbọ́.
Onímọ̀ wò.
Ní ohun ẹyọ kan, Tọ́lání dà. Sórí.
Mi ò rí.
Tọ́lání dà.
Mi ò rí, yẹ.
Ẹ fẹ́ fọmọ yìí rè.
Ìkànnì. Ṣé ìwọ fẹ́ sọ pé o mọ̀ pé Tọ́lání sọnù?
Mo mọ̀.
Ṣé ó kiri ẹja délé ẹ̀ lẹ́nìí?
Mi ò rí.
Ìwọ ṣe wá bẹ̀rẹ̀. Mo wá fẹ́ bẹ́ ọ lé lórí ẹni tí Tọ́lání wà lọ́dọ̀ ẹ̀. Ìwọ wá ní kí n filẹ̀. Wíwá Tọ́lání.
Mi ò rí sá.
Ọkọ̀ owó ẹ̀ ti gé.
Ọ̀dà wọ́n nílé lọ́wọ́ wọ́n nílé lọ́wọ́ ọ̀dà ọ̀dà ọmọ mi ẹ ìwọ ni ìwọ ni ìwọ ni
Ọrùn ẹ̀ máa
Mi ò rí.
Ọmọ mi dà, ọmọ mi dà, ẹ bá mi sọ fún pé má bá mi sọ. Ọmọ mi dà, ọmọ mi dà, má rẹ̀ pàdé, má rẹ̀ pàdé, ọmọ mi dà, ọmọ mi dà, ọmọ mi dà, ọmọ àkúlẹ̀ ni, ọmọ mi dà, ọmọ mi dà, ọmọ mi dà, ọmọ mi dà, má rẹ̀ pàdé, ọmọ mi dà, ọmọ mi dà, olórí púpọ̀ ti sá lọ, ṣé nípa ilẹ̀ jẹ́ kọ lọ.
Ìyá Tọ́lání, Ìyá Tọ́lání o, Ìyá Tọ́lání, Bàbá Gbẹ̀ngà, Bàbá Gbẹ̀ngà, orúkọ tí a máa sọ lónìí, Bàbá Gbẹ̀ngà, ẹgbẹ́ mi ní pé.
Láti jẹ́ kọ́mọ mi lọ. Kí ló kọ́ ìpẹ́lú rẹ̀ Kí ló kọ́ ìpẹ́lú tá a fa lulẹ̀ wa?
Ẹ wo bí ẹ wá, ẹ wá sà. Wọn náà bá wọn sọ̀rọ̀. Ìyá Tọ́lání, sùúrù la máa ní.
Ó tún ṣe dúró bàbá olórí burúkú yìí. Ìwọ bàbá oṣù òṣì dúró. Ó ṣe máa pa ẹni. Ìwọ olórí burúkú bàbá òṣì. Ah, Ọlọ́run bá mi wá Tọ́lání jáde, bá mi wá Tọ́lání jáde. Ọlọ́run ah, Tọ́lání ò gbọ́dọ̀ sọnù.
Ọ̀rẹ́, báwo?
Ọ̀rẹ́, Alpha, jọ má bínú. Ìgbà wo ló ti rí Dàpọ̀ last jọ?
Dàpọ̀, ah, tèmi àti Dàpọ̀ ti fojú kanra gbẹ̀yìn inú ilé yìí, àti tó ìjẹta.
Ìjẹta. Kí bọ̀bọ̀ ẹ̀ má máa dà mí dúró.
Ìwọ àti ẹ̀dá nǹkan pọ̀ àbí?
Wo.
Kí ló ṣe Dàpọ̀? Òun náà jà lọ.
Dàpọ̀.
Dàpọ̀, Dàpọ̀, ah, what is your problem? Can't you talk?
Oh, fi mí sílẹ̀, please leave me alone.
Kó fi ẹlẹ̀ báwo náà? Kó fi ẹlẹ̀ báwo? Gbogbo tó ń ṣe yóò yẹ wá sófẹ́ fi tiẹ̀ kó bá wa ni.
What do you mean?
Will you please shut your mouth and tell us where you're heading to?
Oh guys, leave me alone. Ṣé fẹ́ kí dájú Tọ́lá ní ká mi mọ́ bí kẹ̀lá dání?
Very good. That's good. Ah, èmi náà ti ń rò náà wípé ó máa ní reason tó fi ń kó àwọn aṣọ lóríṣiríṣi tó ń kó sínú bag. Look, let me tell you one thing. Sórí ibi tí màá dúró sí ni tí àwọn òbí ọmọ yẹn máa kó àdá wá bá ẹ ní báyìí, wọ́n á ka ẹ mọ́ bí torí mo sọ fún ẹ títí tí ìwọ ló gbọ́.
Ó dà pé òun fọ́ ni.
Wo ọ̀rẹ́ wa, tí ẹ jẹ́ kí èmi sọ fún ẹ, nǹkan kan ṣo tó dá èmi lójú ni wípé bí wọ́n débi báyìí lóòótọ́ kí wọ́n ṣá ẹ ládàá kó lè rún ẹ́.
Ah, kò lè wọlé báwo? Àdá ayẹlẹ́ja. Ah, kí ló mean?
Tó bá ṣàkó lè rán ìfẹ́ ni.
Junction bẹ́ẹ̀ yẹn.
Ibo lẹ ń lọ
Ẹni ṣó mo máa sọ fún yín náà, ẹni ṣó junction yẹn.
So màá kọ́ déédéé gbé mi ni mo tí mo gbé lọ.
Ẹni ṣó mo máa fún lówó.
Bàdàpọ̀, ṣé ti yá yín tẹ máa jẹun ní báyìí?
Ah, kò tí ì yá, kì í ṣe ra máa relax báyìí.
Ó dà, mo kàn ní kí tú wá yọjú wò yín ni, mo ò pẹ́ ti pẹ̀gbọ́n yín ṣá.
Yeah, a ṣe sọ̀rọ̀ few minutes ago, so wọ́n dẹ̀ náà ti fẹ́ délé already.
Ah, ah, ó ti wà around the corner nìyẹn, torí tó bá ti lóun bọ̀ nílé báyìí, ó ti délé tán nìyẹn.
Ẹ ṣe.
Ẹ ṣáà make sure pé ẹ jẹ oúnjẹ yín, ẹ má jẹ́ kó tutù, ẹ má jẹ́ kí gbogbo wàhálà tí mo ṣe kó já sásán wọn.
Ẹ ṣe mọ̀.
All right.
Abẹ́rẹ́ nǹkan báyìí. Àpèrè àpàrọ̀ jákò. Darling, káàbọ̀. Ṣé wàá okay?
Báwo ni Dàpọ̀?
Ẹ̀hẹ̀n, má bínú pé mi tiẹ̀ jẹ́ kó wọlé kí n tó máa fẹjọ́ sùn. Ẹjọ́ bọ́dà Dàpọ̀ ni mo fẹ́ fi sùn.
Kí ló ṣe?
Látàárọ̀ tán ti dé ni mo ti dáná sílẹ̀ fún wọn. Ẹ̀mẹ́wàá ẹ̀mẹ́sàn-án ni mo ń bi wọ́n pé bọ́dà Dàpọ̀, ṣó ti yá tẹ̀ máa jẹun tán jẹun jẹun. Ṣé mo ṣẹ̀ wọ́n ni?
Ń gbọ́, kí ló dé tó jẹun?
Bọ̀dá mi, àǹtí ń treat mi bí àlejò. Mo dẹ̀ sọ fún pé ilé mi ni mo wà, tí n bá ti ready máa jẹ́ kó mọ̀.
Ṣùgbọ́n nǹkan tó sọ. Kí ló dé tí wọn náà ń treat ẹ bí àlejò? Mummy, ẹ má worry. Tẹ̀bí bá ti pa wọ́n wá wá jẹun. Kì í ṣọmọdé.
It's okay.
Kí ló wà lẹ̀?
Ó tiẹ̀ jàfá burú ẹ̀ náà.
Tàlà àbúrò, eléyìí jẹ́ ọmọdé. Tẹ́bí bá pa lọ sí kitchen fúnra ẹ̀. Jọ, kí ló wà lẹ̀ tèmi lè jẹ?
Ó dá, mo ti gbọ́.
Ẹ ṣe gan. Kí ló ṣẹlẹ̀? Weekend ló sọ pé o máa dé.
Kò sí problem kankan, mo kàn decide láti máa bọ̀ náà ni. Mo kàn rí kò sí nǹkan kan tí mò ń dúró ṣe.
Anyway, no problem. Ilé náà nílé ẹ̀, but jẹ́ kí n mọ plans ẹ̀. Jẹ́ kí n mọ àwọn nǹkan tó ń ro kẹ́tẹ̀. Ó ṣe Wàá tètè jẹun ẹ̀ wá bó ń jẹ òdùn ni.
Ẹ ṣé gan, bọ̀dá mi. Mo máa ah ah.
Ọmọ mi dà, ọmọ mi dà, ẹ bá mi sọ fún pé má bá mi sọ. Ọmọ mi dà, ọmọ mi dà, má rẹ̀ pa ni, má rẹ̀ pa ni, ọmọ mi dà.
Ọkùnrin ló ń pè mí.
Ẹ sà.
Mo ń gbọ́ ẹ o.
Mo ní ìdí assistant ní kékeré kan ní sà.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Mo fẹ́ sọ pé mi ò ní wá sí ibi iṣẹ́ láti on the 15 the 31st of this month, sir.
What? 15 Sí 31st?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Kí ló ṣe ẹ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo kàn discover pé ó rẹ̀ mí láti inú. Mo dẹ̀ fẹ́ take rest díẹ̀.
Ó rẹ̀ ẹ́ láti inú. Dókítà wo ló ti rí gangan?
Kò ní kí n lọ sí hospital, sir. Mo mọ nature ara mi. Tó bá ti ń rẹ̀ mí bẹ́ẹ̀, mo ní láti relax ilé kí n lè sinmi dáadáa.
O mọ nature ẹ̀. Nature yẹn ló wá sọ fún ẹ pé kó máa dúró lé 15 days. 15 days. Ah, mo understand irú àwọn nature yẹn. Mo understand ẹ̀ gan. Nature yẹn ò need the short rest. O ò fẹ́ ṣiṣẹ́ mọ́ ni.
No, ah, rárá sir. Mo máa padà wá on the first, sir. 15 days péré ni sir.
Just 15 days. Oh, sórí ojú tí mo dì í. Kí n tó là á, bọ́sítà.
Ọ̀gá sir.
Mo ní kó bọ́sítà.
Yes sir.
Ah, Túndé.
Sir?
Jọ̀ọ́ má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Can you imagine eléyìí? Ó fẹ́ gba 15 days. Ó fẹ́ fi rest. Ṣé ó fẹ́ balẹ̀ iṣẹ́ ìjẹ ni?
Are you serious, sir? Ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n ọ̀gá, máa rí lọ́fíìsì, máa lè explain fún yín dáadáa, sir.
Ọ̀ oníranù, ọ̀lẹ. Ó ti kúrò níbí. Ọ̀gá, ẹ má bínú ẹ jọ̀ọ́, àwọn ilé wọn yọ̀ ni. Àwọn ilé
Túndé, gbà mí. Àwọn ọmọ ilé bà company jẹ́.
Wọ́n yọ̀ ni sir, wọ́n yọ̀ ni sir.
Just 4 days ago, ìkejì ẹ̀ ní o, ìkejì ẹ̀ gangan gan ló ní òun ẹ̀gbọ́n uncle sister òun, ara ẹ̀ ò yá, òun fẹ́ gba one week.
Mo kúkú mọ̀ nípa ẹ̀yẹn ṣẹ̀sán nìyẹn.
Ṣé ó fẹ́ balẹ̀ iṣẹ́ ìjẹ́ fún mi ni? Anyway, kí ni mo lè ṣe fún ẹ jàre?
Àbúrò mi kan ni ó ṣe self tán ni. Ẹ̀jẹ̀ mi gangan ni o. So mo dẹ̀ wò pé kò ṣáà lè máa jókòó lé. Ó máa níṣẹ́ tí ó fẹ́ ṣe. Gbogbo èrò ọkàn wọn náà dẹ̀ ni wípé ẹ̀gbọ́n wọn ń ṣiṣẹ́, ẹ̀gbọ́n wọn mọ̀yàn. Ó yẹ kí ẹ̀gbọ́n wọn lè bá wọn wá ibi tí àwọn ti máa ṣiṣẹ́ ni mo ṣe ní. Ah, wọn dẹ̀ mọ̀ pé kò síbi méjì tí mo fi bora táṣìírí mi bò ju ibi tí mo wà yìí lọ. Òun ni mo ṣe ní ọ̀gá, kí ni nǹkan tá a lè ṣe? Bóyá níbí ni àbí lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín, ibi tẹ́ bá fẹ́ tì mí sí sà.
Túndé, Túndé, ṣé ìwọ ló tún yẹ kó máa sọ̀rọ̀ báyìí? Ah, ah. Ó mọ ipa àjọ ní ilé iṣẹ́ yìí ni. In fact, èyí tó ń sọ yìí ò yẹ kó dé table mi rárá rárá. Rí personnel, Mo ti mú ọmọ yẹn débẹ̀ o, òun á report fún mi. Kò lè tó yẹn. Anyway, nǹkan tó máa ní kó ṣe, ní kó mú CV ẹ̀, kó mú wá. It is done. Kò lè tó yẹn. Àjọ ní ilé iṣẹ́ yìí ní Túndé mẹ́.
Thank you so much, sir. Ẹ ṣé gan, sir.
Àjọ ní ni.
Ìgbà wo ló lè bẹ̀rẹ̀ iṣẹ́, sir?
No, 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 kò lè. In fact, kàn sọ fún pé kó mú CV ẹ̀ dání anytime within the week, kó yọ. Kò lè tó yẹn rárá. Ah, ah, tó bá débi gan, a kọ application ẹ̀.
No problem, sir. No problem. Ìyẹn ò ṣe wàhálà, sir.
Ah, ah, Túndé, kò lè tó yẹn now. A very strong pillar ní any company yìí now. O need gbogbo yẹn. Jọ, tó bá rí secretary, bá mi sọ fún pé iṣẹ́ tí mo ní kó gbé fún ẹ, kó lè gbogbo bá mi ṣiṣẹ́ lórí ẹ̀.
Okay.
Kó sáré bá mi treat ẹ.
Okay, no problem.
All right, my brother.
Ẹ ṣé gan, sir.
Take care.
Ẹ ṣé, sir.
Yeah.
Yes, sir.
Ah, brother. Báwo ni?
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé dáadáa ni?
Báwo ni iṣẹ́ lẹ́nu?
Ó jáde ni.
Ẹ mo kọ́ra ń relax mi báyìí tèmi ní jàre.
Anyway, guess what?
Bọ̀dá mi, kí ló fẹ́ guess? Ó yẹ kí n pẹ́ yìí ní everything ní ayé mi, so kí ló tún fẹ́ máa guess?
Congratulations. Wọ́n ti gbà ẹ́ sí ibi iṣẹ́ wa.
Wow! Ibi iṣẹ́ yìí? Ẹ ṣé gan ló wáyé kẹ́ pẹ́ fún mi. Ọ̀rẹ́ mi, ẹ ṣé, ẹ ṣé, Ọlọ́run ṣé o.
Ìyẹn ò tọ́pẹ́. Mo really dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe fún ẹ gan. Ah, oní luck yẹn gan ó pọ̀. Because mo kàn bá ọ̀gá sọ̀rọ̀ ni. Ọ̀gá dẹ̀ ní àkóso wàhálà, ó lè wá bẹ̀rẹ̀. In fact gan, àjọ ń lọ síbi iṣẹ́ lọ́tùnla.
Ah, ah, just like that.
Má rò pé méjì àjọ ń lọ ibi iṣẹ́ lọ́tùnla ni.
Àbúrò mi, ṣé gan.
You're welcome, you're welcome.
Ẹ ṣé gan.
Ìyá yìí lòun ò tí ì sílẹ̀.
Bẹ́ẹ̀ ni mo ti dé.
Okay.
Àbúrò mi, ṣé gan. Ah, Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ah, àwọn kìnìún máa ṣe aláìní bí a sì máa pa wọ́n. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ pé o ṣọ̀rọ̀ mi níyanu o. Ah, Ọlọ́run, títí ayé mo máa gbé ọ̀gá o.
Wo Ṣakin, mo pe ọ̀rọ̀ yìí lówè ó láró ni. Látọ̀sẹ̀ 3 mo ti wọ́n mọ̀ mi. Ọ̀sẹ̀ kẹta tí mo ti wá Tọ́lá nírè. Gbogbo tí mo ti ẹ̀rù ní pé àwọn kan máa dé, wọ́n máa ní ẹ bàbá wa, ẹ má bínú o, ọwọ́ ló ṣẹ̀ sí o, àwa la fọmọ ẹ̀ lóyún kí n tiẹ̀ yọ̀ǹda. Mi ò gbọ́ ká lọ, mi ò gbọ́ èrè wá, bá mi bí àwọn ọmọ mi ẹ léèrè. Níbo ni Tọ́lá ní wà? Ta ló bá mi rí Tọ́lá ní?
Ládi, bọ́ bá súni lójú, àbílẹ̀ léèrè.
Ẹbí grand léèrè, ask grand, ask grand. Ah.
Ẹ̀yin gúnugún bà lóòlé, ojú tó lé, ojú tó ko, ọ̀yẹ̀là bá a bá fọmọ lójú àríran ọ̀yẹ̀là.
Kí ni ha? Kí ni ká dáyà járe ní báyìí?
Ládi, odù yìí ń jẹ́ kó yé mi pé ibi tọ́mọ rẹ wà, ọ̀dọ̀ àwọn alágbára kan ni.
Good. Ìwọ bá mi get address ẹ̀. Èmi alọ́pàá, àwọn ọlọ́pàá kò sẹ́ni lágbára bí ọlọ́pàá. Wọ́n arrest wọn.
Ẹ kì í sọ̀rọ̀ ọlọ́pàá, ọ̀rọ̀ ọlọ́pàá kọ́.
Ẹ máa pẹ́ kábíyèsí.
Ọ̀rọ̀ bala wa ń wí ni. Ṣàgbọ́ tèmi, odù yìí ń jẹ́ kó yé wa pé àfi sùúrù o. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí sùúrù ni. Torí pé ẹ̀kọ́ gbóná, wọ́n fẹ́ sùúrù. Ta ni?
Àwọn nígbà
Ẹ kúlẹ̀ sà. Ẹ wọlé ìwé. Ẹ kú rìn.
Ṣàlàfíà ni ẹ bẹ̀rẹ̀ ẹ. Iná mo fẹ́ bí yín, Tọ́lá ní kọ́.
School làwa ti ń bọ̀ sà.
Ẹ mo mọ̀ torí ẹ ló jẹ́ ń bí léèrè pé Tọ́lá ní kọ́.
Àbò dádì, ṣé wọn Tọ́lá ní ni?
Látọ̀sẹ̀ kẹta. 3 weeks ago ni mo ti wá, ẹ bá mi wá Tọ́lá ní ẹjọ́.
Eré poli làwa ti ń bọ̀ sà.
Ẹ bá máa bọ̀ látọ̀fà pólì, kódà kò jẹ́ sá òkè pólì, àní Tọ́lá ní kọ́, ẹ bá mi wá Tọ́lá ní.
Ẹ wo, ẹ̀yin ẹ wọlé lọ tí ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ lọ fara lélẹ̀. Ládi, má má jẹ́ kọ́rọ̀ ọmọ yìí sọ ẹ́ di nǹkan mi o. Àwọn ọmọ ń bọ̀ láti rèé, ó wá ń béèrè Tọ́lání tí ń gbélé yìí, wọ́n ń béèrè rẹ̀ lọ́wọ́ wọn.
Ìwàkuwà láwọn tó sọnù, ajá wòyí ló dẹ̀ mẹ́wòrò yìí wúlé ayé wọn.
Ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù o. Ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù. Sá mú sùúrù. Mú sùúrù o.
Má jẹ́ sọkún ọmọ. Gbọ́mọgbọ́mọ ayé. Gbọ́mọgbọ́mọ ọ̀run. Kí wọ́n má ṣe rọ́mọ mi.
Wo ṣàrọ̀ jàre má. Má dàbí dúró jọ. Alpha, are you ready?
Yeah.
Bàbá ọkọ mi, ẹ dùn jọ.
Ẹ ṣáà láìpẹ́ máa mú mi ṣeré.
Ojú ló mọ ohun tó yóò nù.
Ìyàwó tèmi ò kí ń parọ́ o. Ó lucky gan láti jẹ́ kó sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ojoojúmọ́ ló máa ń sọ fún mi, ó ti sọ fún mi lókè gan sìn pé mo bad gan. Ó ní mo mú ọmọ. Ó sọ pé mo mọ́ ọmọ. Ó ní mo mọ́ ọmọ.
Mo ló kọ́ àwọn ọmọ.
Àti ẹ̀yin gan ní lucky. Tó máa sọ pé èèyàn da, ọkọ yín gan da. In fact, láàárín àwọn ọkùnrin, ọkọ yín gan stand out.
Mo ń bọ̀ sí, mo ń bọ̀ sí, mo ń bọ̀ sí. Ìbàdàn lọ.
Ẹ̀yin tí wọ́n ti lọ sí èmi náà máa kàn wọ bàtà mi máa lè fi báàgì.
Àárọ̀ lọ́jà.
All right, baby.
Okay.
Bye.
Yeah.
I love you.
Ọ̀nà ire ni mo fẹ́ tọ̀, tọ́ mi sọ́nà ire. Aginjù láyé jẹ́ o bàbá. Má jẹ́ sọnù kí n tó sọnù o. Ọ̀nà ire ni kò fẹsẹ̀ mi lé o. Kílé ayé mi lè dùn yùngbà, tọ́ mi sọ́nà rẹ̀. Tọ́ mi sọ́nà ire. Tọ́ mi sọ́nà ire bàbá. Má jẹ́ fi ìgò Àfinimọ̀nà fi mí mọ̀ ọ̀nà rẹ̀. Ọ̀nà ire ni mo fẹ́ tọ̀, tọ́ mi sọ́nà ire. Yíyọ lẹ́sẹ̀ ọ̀dọ́ máa ń yọ o. Mẹ́sẹ̀ mi dúró lójú ọ̀nà ire tó fi lé bàbá. Kẹ́gbẹ́kẹ́gbẹ́ má mú mi ṣìnà o. Tọ́ mi sọ́nà ire bàbá, tọ́ mi sọ́nà rẹ̀. Tọ́ mi sọ́nà.
Ọ̀gá sir.
Ah, Túndé, báwo ni àdìyà?
I'm all right.
Yeah, jókòó, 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 jókòó.
Ẹ pè mí sir.
Yes, mo pè é, mo tún pè Ah, good.
Well done, sir.
Mo pè Dàpọ̀. Yes, òun làwọn àgbà fi ń sọ pé tá a bá pè ní àparò, ó máa ń jáko ni. Yes.
Ṣé kìí ṣe pé ó ṣẹ̀yìn?
Ah, ṣé kẹ̀, kò ṣe mí rárá rárá. In fact, inú mi ń dùn ni. I am so so happy. Ha! Oh my God. Nígbà tí ìwọ dé company ìwọ ẹ̀gbọ́n, ah, mo rí òye iṣẹ́ ribiribi tó ń ṣe now. Now when you brought your brother, mo rò pé bóyá ó tún máa lọlẹ̀ díẹ̀ ni. Ha! Mo discover pé brother ẹ̀gbọ́n genius ni. Tó bá notice, àwọn softwares kan tá à ń wá kiri ńgbà kan tó ń fún wa problem tó jẹ́ kí iṣẹ́ ọ̀gá bọ́.
Ṣebí torí ẹ̀ náà la ṣe gba àwọn boys yẹn tí wọ́n dẹ̀ perform dáadáa.
Within a very short period of time, boy ti get gbogbo àwọn softwares tá à ń sọ yìí now. Ha! Now, let me now shock you again. Àwọn akon, ṣòmọ̀ pé wọ́n pè wá.
Boss, don't forget I know about that.
And through result, irú nǹkan báyìí ni. Oh my God, ìṣe ló kàn ń yà mí lẹ́nu. Mo ṣẹ̀ṣẹ̀ nígbàgbọ́ gangan ní pé ọ̀nà rẹ ni mò ń rìn. Torí tí ò bá jọ́nà rẹ ni mò ń rìn, mi ò ní employ ìwọ. Débi tí wàá má burú ẹ wá. Family yín gangan gangan ọ̀nà rẹ ni wọ́n ń rìn, my friend.
Olúwa ṣeun.
Ha! Tí ò bá ń ṣe ọ̀nà rẹ ni wọ́n ń rìn. Ah, ah, ẹ̀gbọ́n ò ní smart, káàbúrò tún jẹ́ genius. Ha! Oh my God, inú ẹ mọ bí inú mi ṣe dùn tó. Ẹ ò mọ̀ o. I am so happy, so very happy.
Olúwa ṣeun sir.
Torí ẹ̀ mo ṣe wá wò pé okay, let me call the two of you. Presently, accountant ó ń ṣiṣẹ́ lórí salary tiẹ̀. A fẹ́ review ẹ̀ upward. A fẹ́ gbéga.
Ẹ ẹ̀ sọ fún mi.
Thank you very much, sir.
Congratulations. Yes.
Congratulations, my brother. Congratulations. Kò wá tán síbẹ̀ o. Kò tán síbẹ̀ o. Tí ò bá sí àwọn nǹkan kan tí mò ń ṣe ń sìn ni, but I'm assuring you, in less than 2 months, a gbọ́ fi ṣáká tiẹ̀.
Wow!
No, no, no.
Nǹkan kan ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀. Torí ẹ̀ náà ni mo ṣe ní kí ìwọ náà kó dúró. The best yẹn gangan gangan ni mò ń fẹ́. I want the best from you. Put in everything. Iléeṣẹ́ yóò gbọ́dọ̀ lọlẹ̀. Because through ẹ̀yin méjèèjì, Iléeṣẹ́ yìí ti ń rìn lé ọ̀nà rẹ̀, àwa gbọ́dọ̀ derail. Okay? Thank you so very much.
Sir, mo ń assure yín again wípé màá máa fún yín ní best mi always.
Yes, our brother ẹ máa ń fún mi best. So wọn náà gbọ́dọ̀ fún mi best. I'm very happy. I'm very. Wọ́n lè máa lọ tiẹ̀.
Ah, thank you, sir. Yes, sir. Thank you very much. Yes, sir.
Congratulations, my brother. Yes, congratulations.
Thank you, sir. Yes, sir.
Ọ̀gá, thank you so much. On behalf of him, mo tún dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Torí mi ò expect pé nǹkan báyìí lè ṣẹlẹ̀. Ẹ dẹ̀ surprise mi ló tó yẹn.
Iṣẹ́ gidi lọmọ yẹn ṣe. Tọmọ bá dẹ̀ ṣiṣẹ́ gidi, ó yẹ káwa náà fún ní nǹkan gidi.
A ṣe bá jọ wà bí a jọ ṣe kínní náà ni ọ̀gá.
Ah, ah, ah. Ó dẹ̀ ń ṣe bí ń pò mọ̀ ṣe bó yóò bá níwọ̀. Wọ́n ní pé nǹkan tá a bá bò, òun ló ṣe kí ni?
Ló níyì.
Ló ní.
Ẹ right ọ̀gá, ẹ right ọ̀gá.
That's nice.
No problem.
Now,
Yeah.
okay, go through kini. O máa bá mi ṣiṣẹ́ lórí ẹ̀.
Mo ti ṣiṣẹ́ lórí ẹ̀ sà. Ó wà lọ́dọ̀ mi sì máa mú wá fún yín.
Oh, already?
Ah, wọ́n ti ṣe, wọ́n ti ṣe, wọ́n ti ṣe.
Oh my God. Oh, Jesus, take this, my brother.
Thank you, sir.
Thank you so very much.
Okay, sir, okay, sir.
A family of genius. They are too good. Ẹ dẹ́ gbádùn mi.
Uncle Dapo, oríire ńlá leléyìí o. I'm really happy for you.
Ẹ ṣé gan ma.
Mommy, dòdò yẹn ti ready ma.
Honey, ṣó ṣì máa jẹ dòdò?
No, èmi wà ọ̀rọ̀ ìbáyọ̀.
Bọ́dà Dàpọ̀, ṣẹ́yìn máa jẹ dòdò?
Oh, mo ti alright. Ẹ ṣé ma.
Ó dáa, lọ tọ́jú dòdò yẹn, a máa jẹ later.
Alright ma.
Honestly, aunty, Ọlọ́run really yà mí lẹ́nu. In fact, mi expect such promotion. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan because ó yà mí lẹ́nu gan. Bọ̀dá mi dé ní kí tó bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa.
Kò ní choice náà láti tọ́jú yín.
Ọ̀ kò sí nǹkan tí a fẹ́ fi wé Ọlọ́run. Ọba ńlá alára àgbà yìí dání. Kò sí nǹkan tí ò kì í ṣe. A ṣe bí wọ́n mọ́lé kan. Bí ọdún 5 ló ti lò ní company wa tí wọ́n ti ẹ̀ gbé kúrò níbi tó wà. Wọ́n nìyẹn. Ìwọ ló débẹ̀ láàárín oṣù bíi 2 tó ti ń fi nǹkan dáadáa lò ẹ́.
Ẹ wo, Bọ́dà Dàpọ̀, ẹ̀yin ni mo ní láti bá sọ̀rọ̀. Ṣé rí, ìdí iṣẹ́ tán bá ti mọ̀yàn, èèyàn ń fi ṣeré o. Ìsìnyí tí wọ́n ti increase salary yín, tí wọ́n dẹ̀ ti fún yín ní recognition, ẹ láti tẹpá mọ́ṣẹ́ yín o. Ẹ má múṣẹ́ yín ṣeré o.
Òun náà kì í ṣe ọmọdé, ó ti gbọ́. Ọ̀
Ah, ìjọba lọ́wọ́ ni, ẹ má bínú.
Ẹ̀yin tún dé tí ń kí ló ṣẹlẹ̀?
má dá John lọ.
Kí la rí gbọ́?
Ẹ mà ní lẹ́tà.
Ta ni?
Bọ́dà Dàpọ̀.
Bọ́dà Dàpọ̀.
Èmi àbí bọ̀dá mi?
Ẹ̀yin gangan ni ẹni yẹn ní kí n fún. Àwọn kan ló mọ fún yín.
John John, ṣọ́n ti gbóúnjẹ tiẹ̀ wá.
Ó ti gbé wá sà. Ok.
Kí ló wà nù lẹ́tà? Dàpọ̀. Kí ló ṣe?
Kí ló ṣe wọ́n?
Ah, kò yé mi o. Mo ń bọ̀ sí. Kí ló ṣe?
Bọ̀dá mi, ẹ gbà.
Àwọn wo ló ń threaten ẹ yìí?
Bọ̀dá mi, I think I need to confess. The other time tí ẹ̀ ń béèrè pé ṣe bí weekend ni mo sọ pé mo máa dé, tí mo ti dé earlier before that. There is crisis tó ṣẹlẹ̀ ní town bí tí mo ti lọ serve, òun ló yẹ kí n tètè máa bọ̀. Ó ní lady kan tí mò ń date and bọ̀dá mi, to be sincere, kì í ṣe pé báyìí mo kàn fẹ́ date girl yẹn for fun. Mo fẹ́ fẹ́ because mo really like girl tí mo ń sọ̀rọ̀ nípa èyí gan. And suddenly ló di pé àwọn family ẹ bẹ̀rẹ̀ sí ní dá mi láàmú pé àwọn ò rí. Èmi fúnra mi náà dẹ̀ ní mò ń pe nọ́mbà mi ò rí. So ìgbà tí crisis náà ti pé ó ń pọ̀ ni mo ya ni mo fi ń bọ̀ ńgbà tí mo dé yẹn.
Ó dẹ̀ rò pé kì í ṣe pé bóyá o fún ọmọ yẹn lóyún, ó ní kó lọ sá pamọ́ síbì kan.
Ah, bọ̀dá mi, láíláí, láíláí mi ò fún lóyún. Bọ̀dá mi, the last time tí mo rí tí mo dẹ̀ bá sọ̀rọ̀ last. Honestly, Tọ́lání, Ọlọ́run rí ọkàn mi. Gbogbo nǹkan tó mò ń bẹ sọ Ọlọ́run mi ò wá láti bá yí ẹ jẹ́. Mo really love ẹ, mo fẹ́ fẹ́ ẹ ni.
Ó yẹ kó mọ̀ pé kì í ṣe ìwọ nìkan ni mo rí nínú ìlú yìí. But torí pé mo love ẹ ló yẹ kí n máa dààmú ẹ. Jọ ìtorí Ọlọ́run, mi ì wá sáyé láti wá ba ayé ẹjọ́ Ọlọ́run rọ́kàn mi jọ torí Ọlọ́run.
Ẹ wo, wàhálà yín ti ń pọ̀ jù. Ẹ má bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́ mọ́. Ah, mo mọ̀ pé ẹ lè fẹ́ mi. Ah, kí ló dé? Ẹ wo, mi ò bá ti sọ̀rọ̀ sí yín o, torí pé ilé eré tí mo ti jáde, wọ́n dẹ̀ ti sọ fún mi nílé pé kí n má máa sọ̀rọ̀ ságbàlagbà. Mi bá ti mọ nǹkan tí mo máa sọ fún yín. Ẹ wò ó, yẹ padà lẹ́yìn mi, wàhálà yín ti ń pọ̀ jù. Wàhálà yín ti ń pọ̀ jù, ẹ má tẹ̀lé mi mọ́.
Tọ́lá ṣe tí ń bínú ni.
Ẹ padà, ẹ padà, ẹ padà, àbúrò dáàdì mi.
Kí ni?
Ẹ padà, ẹ padà.
So, ó lóun fẹ́ lọ kí uncle òun. So that is just the end.
Tó bá jẹ́ bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn, o ò ní láti dààmú ara ẹ̀. O ò dẹ̀ kí n ṣọmọdé dípò tí màá sọ pé o ò mọ nǹkan tí o fẹ́. Ṣó ti yẹ ń sìn? And eléyìí tó wà nílẹ̀ kẹ̀dẹ̀ rí. Ah, wòran, God so good. Wọn ò address lẹ́tà sí anybody. Ó possible kó má jẹ́ pé wọ̀, ó lè jẹ́ mistake ni. Ṣó ti yẹ fọkàn ara ẹ balẹ̀ náà? Ṣó ti yẹ Ọlọ́run ò ní jẹ́ kí a rí ibi ní tiwa. Ah, eléyìí bà mí lẹ́rù o. Ah, kò síbi tí o lè wọ̀, ọwọ́ wa tẹ̀ ẹ́, bó o fẹ́ bó o kọ̀. Ok, kì í ṣe tọ̀dọ̀ ẹ, kó lè mọ̀ kí kì í ṣe tọ̀dọ̀ ẹ, máa mú lọ sọ́dọ̀ mi, máa wọlé. Ah, relax.
Ọ̀nà ire ni mo fẹ́ tọ̀, tọ́ mi sọ́nà ire. Aginjù láyé jẹ́ o bàbá, má jẹ́ n sọnù kí n tó sọnù o. Ọ̀nà ire ni kò fẹsẹ̀ mi lé o. Kílé ayé mi lè dùn yùngbà, tọ́ mi sọ́nà rẹ̀. Tọ́ mi sọ́nà ire. Fọ̀nà mi kí n má ṣe wá aginjù lọ. Àfinimọ̀nà fi mí mọ̀nà rẹ̀.
Lágbára ẹ ra bọ̀dá. Láre kọ́ ni. Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀nà
Láre, ẹ wà kújọ́ mẹ́ta o. Ṣeun, báwo ni? Ẹ̀yin lè kọ́ àlejò. Láre, báwo ni?
Dáadáa ni bọ̀dá.
Ìwọ ló ní mọ́tò yìí náà.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó lọ ń ṣe fún mi náà ni.
Olúwa túbọ̀ máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín, àmín, àmín,
Olúwa ní fìwọ náà sílẹ̀ o. Ẹ̀lẹ́, ẹ wà kújọ́ mẹ́ta.
ọjọ́ kan pẹ̀lú.
Oníkó wá wọ̀ ọmọ mi.
Bẹ́ẹ̀ ni. Mo fẹ́ dọ́dọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan náà, ṣùgbọ́n mo fẹ́ dọ́dọ̀ bàbá tíṣà, bàbá Tọ́lá ni.
Ok. Bàbá tíṣà.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá tíṣà ti lọ sí Ghana ti pẹ́. Wọ́n ti lọ sí Ghana. Ṣé o gbọ́ pé Tọ́lá ní ọmọ yẹn sọnù àárí rárá?
Bẹ́ẹ̀ ni bọ̀dá mi.
Ah, wọ́n jí Tọ́lá ní gbé.
Àárí Tọ́lá ní kì í wá ń ṣe Tọ́lá ní nìkan. Àìmọye ọmọ bẹ́ẹ̀ ló ti sọnù nílùú yìí tá a wá wọn tì tá a mọ̀ bọ́n ṣe ni.
Ó lágbára o.
Ó lágbára.
Ibo lẹ́ ń lọ bọ̀dá?
Ilé lèmi lọ ń tèmi.
Ilé.
Ilé ni mo ń lọ.
Mo fẹ́ dọ́dọ̀ ìyá church. Tí n bá kúrò lọ́dọ̀ ìyá church, a máa yà lọ́dọ̀ ìyá máa wò.
Má pẹ́, màmá retí ẹ. Ẹ ṣé gan.
Yes sir, bọ̀dá.
Ẹ ṣeun. Ẹ kọ́ àlejò.
Wọlé ń tiẹ̀. Ẹ rọra sà.
Ẹ ṣé gan.
Yes sir.
Má pẹ́ o.
Ah.
Bọ́ọ̀rẹ́, mi ò mọ nǹkan tí mo ṣe lọ́fíìsì báyìí. Tí wọ́n fẹ́ pa mí ní ewé mi nílẹ̀ iwájú mi. Báwo mo fẹ́ parí ilé báyìí? Ẹ́n? Ó dẹ̀ ń rẹ́ mi, mo fẹ́ sick ẹ̀, èmi gan mọ̀ fún ara mi. But ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi a máa wá, ẹ́n? Ìwọ máa bá mi ṣiṣẹ́ mi. Jọ̀ọ́.
Ẹ̀yin guys máa funny gan-an. Kí ló tẹ máa ríṣẹ́ báyìí tẹ́ ẹ̀ ní fẹ́ ṣiṣẹ́? Tó bá mọ̀ pé iṣẹ́ ti sú ẹ, why tó lè fi iṣẹ́ lẹ̀ kó gbalé lọ, kó dẹ̀ jẹ́ káwa ta fẹ́ ṣiṣẹ́ ká ṣiṣẹ́. Wọ́n náà gbọ́ nǹkan tó sọ, kémi bẹ́ẹ̀ ṣiṣẹ́.
Báwo ló ń ṣe báyìí náà? Ọ̀rẹ́ ṣà là pera wa. Ògbóró ò ní rẹ́rìn náà, wọn ò ní fún lówó jọ̀ọ́.
Oh, you're welcome, sir. What can I do for you, sir?
Nǹkan tó pọ̀ ni ẹ lè ṣe fún wa, bọ̀ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibì kan. Mr. Dàpọ̀ ńkọ́?
Dàpọ̀. Ṣé Mr. Dàpọ̀ wà around ṣá?
Dàpọ̀ wà around, ó wà ní ọ́fíìsì. Nǹkan tí ẹ kàn máa bá a ṣe ni pé ẹ bá drop package fún.
But ẹ̀yin náà sọ nísìnyí fúnra yín, ẹ ní Mr. Dàpọ̀ wà around. Why tẹ́ lọ check wọn fúnra yín?
Oh no, kò need. The only thing tí ẹ máa bá wa ṣe ni pé ẹ make sure pé ẹ fi jíṣẹ́ fún wọn. Kò kí ń ṣe pé wọ́n rí lè mọ̀ wá, but ó láwọn ibì kan tí a tún fẹ́ dé. Ẹ jíṣẹ́ fún wọn.
Ah.
Já.
Eh?
Jájọ.
Ó ṣe máa ń ṣe bí ẹni tí ò gbọ̀n báyìí kí n jà. Tó bá yẹ bọ́ǹbù ló wà ń bẹ̀ náà kí n jà kí gbogbo wa jóná mọ́lé.
Báwo ló ń ṣe báyìí? Báwo ló máa jẹ́ bọ́ǹbù? Secretary ní onírà láti já nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kó ranu jọ lọ, onírànù òṣì kí n jà.
Lówó náà gbé síbẹ̀, àwọn náà ò mọ̀ yàn. Kò jà rárá, gbogbo nǹkan ló máa máa ṣe slow slow.
Gbogbo yẹn náà. Mo busy gan báyìí sẹ́, bóyá kò pè mí lọ́la. Ok.
Ẹ rà sà.
Ọ̀ báwo ni?
Ẹ ní lẹ́tà ni sà. Ẹ àwọn guys kan náà ní pé kí n drop envelope yìí fún yín.
Ta ni àwọn guys náà?
Èmi náà ò mọ̀ wọ́n, but nǹkan tó ń sọ fún mi ni wípé kí n drop ẹ̀ fún yín. Wípé ẹ̀yin náà ẹ̀ really mọ̀ àwọn, but ẹ̀yin gangan lẹ ní kí n drop ẹ̀ fún yín.
Ok. Ó ṣe gan. O lè máa lọ sọ́fíìsì. Ah, what's this?
Dàpọ̀.
Ah, ah, mo cross our pictures mi. Bọ́dá mi wú lè tán mi. Yeah. Ah, irú kí ni wọlé? Ah, yeah.
Good night.
Ah,
Gone forever. Ibo ló ti rí lè?
Péjú ló mú wá sísìn.
Péjú ló mú wá fún ẹ. Bó ló lóun ti rí?
Ó ní guys kan mú wá. I don't even know. Ah, bùdá mi wàhálà wà o.
Relax, ó ti yẹn ń sìn. Fọkàn ẹ balẹ̀, kò sí problem kankan. A ní láti heart lórí ẹ̀ ní fast. Mo ní láti wá àwọn kan ṣe sùn. O ò ní problem. A ní kó fara ẹ balẹ̀. Tó ti yẹn ń sìn. Wo wọ́n ní kó o ṣiṣẹ́ lórí wo má tẹ̀ wọ́rí. Shut down, shut down now.
Gone forever. Good night.
Ẹ wo, mo ń pe ọ̀rọ̀ yìí lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ó ti ń láàárọ̀ ọ̀nà báyìí. Ìṣojú mi báyìí, ó ní wọ́n ṣe mú lẹ́tà kan wá fún nínú ilé, èmi àti ẹ̀jọ̀ wà ní. Àwọn kan ni wọ́n tún mélèé wálé ni ẹni tó wà láàyè tí ó ti kú tán ní gone forever good night. Kí ni nǹkan tẹ́ lè ṣe fún mi? Who are these people? Àwọn wo gan ni?
Sir, mi mọ bẹ́ẹ̀ ṣe máa help me. I'm totally fed up. Mi ò mọ àwọn people yìí. Mi ò mọ nǹkan tó fẹ́ lọ́wọ́ mi. Mi ò mọ nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ mi. Mi ì mẹ́ni tó jẹ́.
Mr. Dapo, that's okay, that's okay. Ẹ kàn mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Àwọn wo lẹjọ lẹ́rù pé ẹ fura sí fúnra yín, bóyá àwọn tí ẹjọ́ da business papọ̀, àbáwọn bóyá nǹkan kọ́kọ́ pa yín pọ̀ tó jẹ́ bí ìjà? Ṣe mọ àwọn wo lẹ suspect ta kò lè make arrest, bóyá àwọn one or two people ta lè bèrè lẹ́nu wọn, ta lè fi mú tọrọ?
Sir, ṣe fẹ́ gbọ́? Tí ṣe wáyé mi ì bá anybody ní anything papọ̀. Mi ò fa wàhálà. Jẹ́jẹ́ mi ni mò ń lọ mi. Mi ò bá yàn dé anything papọ̀. So mi ò tiẹ̀ ronú sí anybody pé anybody lè máa threaten me for nothing.
Okay, all the same náà ẹ ti wà okay. Once that you make necessary report, ẹ ò ní problem. Mò ń àìṣọ́ ẹ̀yin ọlọ́pàá wà pẹ̀lú yín o. Nǹkan tó yẹ kẹ́ ṣe nǹkan lẹ ti ṣe. Nǹkan tẹ́ kọ́ máa ṣe léléyìí, èmi á fún yín card mi, èmi náà gba nọ́mbà yín. Anytime tí a bá ti rí any traces, ẹ̀yin ẹ pè èmi, èmi àmọ́ bí àwọn ọlọ́pàá ṣe máa débẹ̀. Ṣé you understand?
Ah, thank you, officer. Ẹ ṣé gan. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ máa bá wa ṣiṣẹ́ náà dáadáa. Ṣé mo pé ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí? Àti ti yín àyà bẹ́ẹ̀lẹ̀ ó bí ara ẹni sàn.
It's okay, no problem. N tí mo kàn fẹ́ náà ni ẹ fọkàn wálẹ̀ o. Iṣẹ́ tiwa nìyẹn, wọ́n sí ẹ̀yin tí í ṣe dáadáa yẹn. Ẹ ti lè wọ́n, we will do it.
Yíyọ lẹ́sẹ̀ ọ̀dọ́ máa ń yọ ọ́. Mẹ́sẹ̀ mi dúró lójú ọ̀nà ire tó fi lé bàbá. Kẹ́gbẹ́kẹ́gbẹ́ má mú mi ṣìnà o. Tọ́ mi sọ́nà ire bàbá, tọ́ mi sọ́nà rẹ̀.
Kí ló tún ṣe tó tún sorí kọ́?
Tọ́ mi sọ́nà ire.
Ṣé wọn kí mo understand ẹ dáadáa ṣá? Pọ̀jù gbogbo ẹ lọ, wọlé.
Àfinimọ̀nà fi mí mọ̀ ọ̀nà rẹ̀. Ọ̀nà ire ni mo fẹ́ tọ̀, tọ́ mi sọ́nà ire.
Kí ni nǹkan tí ó ń ṣe ẹ́ tó ń ṣe báyìí? Kí ṣàṣẹ pé mi náà dúró lórí ọ̀rọ̀ yìí. Mo ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Èyí tó tún ṣẹlẹ̀ lénìí la fi wá sí ọ̀dọ̀ ọlọ́pàá mi. Kí wàá tún ní gbogbo eléyìí tó ń ṣe? Wọ́n dẹ̀ ti assure wa pé kò ní sí problem kankan kankan. Mo dẹ̀ trust ẹ̀ pé ó máa ṣe nǹkan tó dáa.
Bọ̀dá mi, ẹ ká ìjọ òwò wọn. Ṣé bí ẹni tó bá wà alive, òun ló máa gbé ìgbésẹ̀ pé òun pọ̀ ọlọ́pàá? But kí ni mo ṣe fún àwọn èèyàn yìí tó fi ń lépa mi káàkiri? And ta ni mo ṣe? Mi ò ṣe anybody. Why tó ṣe máa máa.
Dàpọ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Ṣó ti yẹn sìn? Just take it easy.
Má yẹ ká para wa kó tó di pé nǹkan mi ṣẹlẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká rí ibi ní agbára Ọlọ́run.
Bọ̀dá mi, ẹ wò wọ́n rò nǹkan kan. For now, ẹ kí n sá kúrò ní vicinity yìí, ẹ kí n sá jìnnà sí gbogbo environment yìí, bóyá màá lè save life mi pẹ̀lú yẹn. Ẹ kí n sá kúrò.
Ọgbọ́n ọmọdé ni ètò sọ́mẹ̀. Ibo ló fẹ́ sá lọ? Ṣé èèyàn máa ń gbọ́n ju ẹni tó ń ṣọ̀yàn lọ ni? Ọlọ́run ti gbà wá lọ́wọ́ wọn. Ìgbàgbọ́ tí èmi ní nìyẹn. Kò yẹ ẹ̀sìn. Ọlọ́pàá ti aṣọ wa pé a ò lè ní any problem. Ṣó ti yẹ ẹ̀sìn mi dẹ̀ fẹ́ kí ìwọ náà bẹ̀rù ju bó ṣe yẹ lọ. Ẹ̀rù ń bà mí ju ẹ lọ o, má yẹn parọ́ fún ẹ. Àmọ́ tí n bá bẹ̀rù ju bó ṣe yẹ lọ ń sìn, ṣá máa lè handle nǹkan tó wà nílẹ̀, ṣá máa tiẹ̀ lè rí àwọn tó ń ṣiṣẹ́ ìgangan. Ẹ́ bá ṣe ń bọ̀ lókè lẹ́ẹ̀kan ẹlẹ́mí tí ń rò pé a máa sọ fún ọ̀gá, màá ní pé kán bá mi fún ẹ ní leave for now. Kò yẹ ń sìn. I did try láti get apartment mi tó máa wà náà for now. Torí rà bẹ́ẹ̀ ni pé wọ́n ti mọ ilé ọ̀dọ̀ mi mọ́ ẹ̀. Ká wá ibòmíì tó lè máa gbé for now náà, ká tiẹ̀ lè fi rí àwọn tí wọ́n ṣe iṣẹ́. Do you get what I'm saying?
Okay, sir.
Please, má ro lọ títí. Jalo. Yeah. Ẹ̀yin lálágbára o. Ẹ máa fọ ibo lówó wà. Kọ́lọ̀ ṣàmà kọ́, kọ́lọ̀ ṣàkọ́ wa mọ̀ sí náà ni. Àwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni Ọlọ́run ló yé wa o. Hold on, jọ. Yes, sir, ni ẹ. Ọ̀rẹ́, máa pè ẹ́ jọ.
Good day, gentleman.
Sorry. I don't think I know you. Mi ò rò pé mo rójú èrè.
Ó tọ́ ni, o ò lè mọ̀ wá. Àwa gan-an á mọ̀ ẹ́.
A dẹ̀ fẹ́ mọ̀ ẹ́ láéláé. Ọmọ kan tí ò ní pẹ́ kú, Dàpọ̀ àbí kí náà porúkọ ẹ̀, òun la bẹ̀rẹ̀.
You stupid! Mo rò kórí ò pé ṣá. Àbí gbogbo òrùn ẹ fẹ́ kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni.
Shut your mouth and sit down. When we are talking, you sit down and listen. Answer a simple question.
Oh, good. Ohun tí mo fẹ́ mọ̀ gangan ni mo rí yẹn. Nítorí bẹ́ẹ̀ ṣe wọlé, ó ti fi hàn bẹ́ẹ̀ ni pé nǹkan kan ń gbénu ẹ̀. Àbí nǹkan kan ń gbénu yín. Àbí?
Má bàjá. A bá tìjà wá. Ó dá ọmọ tó máa pẹ́ kú. Ìyẹn tí Ọlọ́run bá sọ, òun la bẹ̀rẹ̀ ibo ló wà.
Kí lẹ̀ ń béèrè ẹ̀ fún? Abẹ́yìn ni. Ẹ̀yin lẹ́ ń send lẹ́tà sí. Àbí? Ẹ̀yin lẹ́ ń threaten ẹ̀. Ṣẹ́yìn ni? Oh, very good. Inú mi dùn pé mo fi ojú kàn yín, mo rí yín dáadáa. Bí mo ṣe ń wo yín tí ẹ ò bá jáde síta, máa pe ọlọ́pàá wa tó máa wá arrest yín ni. Ẹ̀yin stupid.
Hey, hey, come back here. How dare you? Ta ló bó ń bẹ̀ sọ̀rọ̀? I am still talking. I am still asking you questions. You stay there and talk to me and answer my questions. What the hell are you?
Kí ló ń gbénu ẹ̀ náà? Oh, nítorí pé mo rí pé kéré, mi ò lè rán yín padà pé kẹ́ ẹ lọ béèrè ẹni tí mo jẹ́. Ah, tó bá mọ irú ẹni tèmi náà jẹ́ nígbà tí mo wà ṣọ́gọ́ òde ni, ò ní bá mi sọ bẹ́ẹ̀. Mo rò kó já wèrè ni, àbí kò fẹ́ dá fún yàrá já ẹ.
Ìyá mi.
Ó já wèrè.
Mi ò tani máa pè yé ọlọ́wọ́ ẹgbẹ́ mi ò yé Túndé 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 ìjẹrẹ. Yé Ọ̀dàdàpọ̀ ẹjọ́ ìjọdún mi èèyàn méjì ni Ọ̀dàdàpọ̀ àwọn méjì ni ọkùnrin méjì ni mo gbọ́ wọn tó wájú mo ní ní kí sáré wá sáré gbọ́ láti mo gbọ́ ọkọ mi rẹ̀ lọ, ọkọ mi rẹ̀ ní àgbàrá ẹ̀jẹ̀, ọkọ mi rẹ̀ ẹgbà mi, ẹ bá mi pè bóyá dé yìí lọ. Túndé yé iná ni ó, iná ni ó, iná ni ó. Túndé má ṣe báyìí fún mi, Túndé.
Johnson, Jador, ẹ jẹ́ kí n tẹ̀lé advice tẹ̀ mú wá. Bóyá kẹ́yìn stay away, kẹ́ stay clear, ẹ jẹ́ kí mi sáré lọ, máa padà wá bá yín sìn.
Dàpọ̀, ṣó wọn tó wà sá?
Tí anybody bá make any attempt, màá fìbọn fọ́ orí ìdànù ni.
Sọ pé sùn mí ni.
Jador, fi sílẹ̀. Ẹ ṣe bí Dàpọ̀ ara wa ni, tọ́ì ló mú wá wá bá wa ṣeré ni. Mọ́sọ̀ òun náà mọ́lé ẹni tó ń wọ̀, ó mọ̀ pé ilé ẹkùn ló ń wá. Kí ni ó fẹ́ ní àṣe fúnra wa tó fi ń láti fìbọn wá ká mi mọ́lé? Àbí àṣà ṣẹra wa náà?
Chief, ẹ̀yin pa aláàánú mi, ẹ̀yin pa olóore mi, ẹ pa ẹni tó yọ mí kò ní rádà ẹ̀dá òṣì.
Are you mad?
No.
If you move.
Now, chief, tí anybody bá move, máa fi ìbọn fọ́ orí yín.
Chief, I move. Dàpọ̀, mi mọ bí màá ṣe mú ọ̀rẹ́ mi, mọ bí tí màá ti mú ọ̀rẹ́ gangan. Dàpọ̀. Ah, èèyàn. Now, between me and you, kàn jẹ́ kí n mọ̀ pé n tó sọ fún ẹ yẹn pé irọ́ ni wọ́n pa mọ́ ẹ. Dàpọ̀, convince mi pé irọ́ ni wọ́n pa.
Tóótọ́ ni sir.
Tòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni sir.
Dàpọ̀, Dàpọ̀, ọmọ mi set die. Yeah.
Trust on me.
Oh, how are you now?
I'm fine, sir.
Hello.
Ìyàwó mi tí mo sọ fún yín ni sir.
Oh, I see. Ìyàwó ẹ ni. Your name?
Shola.
Shola. Ah, what a beautiful name. Jókòó. Pẹ̀lẹ́. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe?
I'm a student, sir.
Oh, state schooling.
Yes, sir.
Ibo ni school ẹ wà?
Uniben.
Uniben. Oh, I see. So beautiful. You see, ṣẹ́rí tí èèyàn bá máa sọmọ lórúkọ, wàá rórúkọ tí ó rẹwà pẹ̀lú ọmọ lèèyàn máa sọ ọmọ. Sórí Ṣọlá tí wọ́n sọ yẹn, àwọn tí wọ́n beautiful jù nílé ayé, àwọn ni wọ́n ń sọ ní Ṣọlá. Àwọn India pàápàá wọ́n máa ń sọ Ṣọlá. Àwọn Ṣọlá tí wọ́n làwọn máa ń pè ní Ṣorí Miraka, Ṣorí Miranam. You see? Oh, beautiful. Ah, ó ṣe. Kinní kan ni o, tọ́jú àbúrò mi. Àbúrò mi náà á tọ́jú ẹ. Ẹ má fìyà jẹra yín. Wọ́n á tọ́jú gbogbo yín. Ẹ tọ́jú ara yín. Obìnrin àsìkò. Ṣorí mìíràn náà. Ṣorí mìíràn kan. Ṣorí ṣorí. Yes, Dàpọ̀, iṣẹ́ ló ṣe ₦50,000.
Ẹ ṣe lọ sí. Ẹ bọ́ chief, bàbá bẹ́ẹ̀ mo fẹ́ try láti encourage mi bá mi fọwọ́ sí.
Kò sí problem. Nǹkan kékeré nìyẹn. Mo ti òun ṣiṣẹ́ tó ń wú mi lórí.
Honestly, Tọ́lání, Ọlọ́run rí ọkàn mi.
Gbogbo nǹkan tí mò ń bẹ̀rẹ̀ sọ Ọlọ́run mi ò wá láti ba ayé ẹ jẹ́. Mo really love ẹ, mo fẹ́ fẹ́ ẹ ni. Ó yẹ kó mọ̀ kì í ṣe ìwọ nìkan ni mo rí nínú ìlú yìí. Bọ́ torí pé mo love ẹ lọ́ọ́ kí n máa dààmú ẹ. Jọ ìtorí Ọlọ́run mi ò wá sáyé láti wá ba ayé ẹ jẹ́, Ọlọ́run rọ́kàn mi jọ torí Ọlọ́run.
Ẹ wo wàhálà yìí ti ń pọ̀ jù. Ẹ má bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́ mọ́. Mo mọ̀ pé ẹ lè fẹ́ mi. Kí ló dé? Ẹ wo mi ò bá ti sọ̀rọ̀ sí yín o. Torí pé ilé eré tí mo ti jáde, wọ́n dẹ̀ ti sọ fún mi ilé pé kí n má máa sọ̀rọ̀ ságbàlagbà. Mi bá ti mọ nǹkan tí mo máa sọ fún yín. Ẹ wò ó yẹ padà lẹ́yìn mi, wàhálà yín ti ń pọ̀ jù. Wàhálà yín ti ń pọ̀ jù, ẹ má tẹ̀lé mi mọ́.
Tọ́lá ṣe tí ń bínú ni.
Ẹ padà, ẹ padà, ẹ padà, àbúrò dáàdì mi.
Kí ni?
Ẹ padà, ẹ padà. Ẹ máa bọ Honda ni mo rò pé Camry ni.
Ah, ṣe tí nǹkan tí mo sọ fún ẹ? This is Honda now. Ah, kò dá ibi kankan jọra wọn. Tọ́lá wo má bínú sí mi ṣe ti gbọ́. Honestly, má bínú.
Ẹ wo ṣáà kí mi tètè máa kiri lọ.
Hello, uncle. Ah, níbo? Ah, ẹ ṣé sir, máa dọ́dọ̀ yìí sí, mo ń bọ̀ sí, ẹ ṣé sir. Okay sir, okay sir. Ah, Tọ́lá, ṣètò nǹkan tí mo sọ fún ẹ. One of my uncle ló wá láti Èkó wá wò mí bí báyìí. In fact, ṣe lè ṣe fọkàn fún mi. Ó kọ́ wọn mi kákànjọ débẹ̀ kókò kí wọn jọ torí Ọlọ́run.
Ẹ wo ọjà tèmi sì pọ̀, mo dẹ̀ gbọ́dọ̀ ta gbogbo ẹ̀ tán.
Ah ah, a lè pẹ́ náà. Kákọ̀ débẹ̀, kákọ̀ kí wọn. Àwọn gan bí sàn máa padà ń sìn.
Èmi ò ní pẹ́ bẹ̀rẹ̀ rárá o.
A lè pẹ́, a lè pẹ́ ó ṣe.
Dàpọ̀, how are you? Ilé ńkọ́? Ṣé wà okay?
Ah, uncle, Tọ́lá ni. Àwọn náà jẹ́ kí bíbá yìí wù. In fact, àwọn náà kì í enjoy bíbá yìí, ó tọ́jú mi. Ọmọ dáadáa ni.
Ǹgbọ́, ọmọ dáadáa ni. Wàá ṣọmọlúàbí kalẹ̀ o. Dàpọ̀ nìyẹn, àbúrò mi ni. Bí mi ṣe máa wá ń wò ní gbogbo ìgbà nìyẹn. Nítorí mi ò fẹ́ kí ìyà jẹ rárá. Ìyà kì í jẹ ọmọ kankan nínú ilé wa.
Mo dẹ̀ dín kùn sí létí gan pé tí n bá ṣe tán kájọ máa lọ sí Èkó, but ó sì kò gbórí dúró, ó sì ń kùn.
Ẹ̀ẹ́n, òǹkùn, irú kíkùn wo? Tẹran àbí téèyàn àbí ti màlúù?
Ah ah, uncle, kíkún èèyàn náà ni. Àwọn ẹ̀kọ́ ti yé yín náà.
Ọmọtọ́lá ni. Níní sunwọ̀n léjò o. Ẹ wò mí, sórí ọsàn tó bá rí gbajúmọ̀ tí ó tètè wọ̀, ẹyẹ oko lásán ló ń fi ru wọn jẹ. Ẹni tí rí ẹ ti mọ̀ pé ilé ọlá ló ti jáde wá. Ẹ̀ẹ́n tó wá dájú ni pé ká gbé ẹ kúrò nínú ọlá, ká tún gbé ẹ sínú ọlá. Àbó rò pé bẹ́ẹ̀ ló máa da tó ni. Ilé wa dùn, jẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan tá a máa ń ṣe nílé wa. Ọkọ ló máa bẹ́ẹ̀ pọnmi, ọkọ ló máa bẹ́ẹ̀ fọṣọ, ọkọ ló máa bẹ́ẹ̀ lọ́ta, ọkọ ló máa bẹ́ẹ̀ ẹ́ ti bí. Worú àtẹ tó gbé sórí, ọkọ ló máa bẹ́ẹ̀ ta. Fọkàn balẹ̀. Ṣé ajé wa ṣá? Àdúpẹ́. Pẹ̀lẹ́ o, ọmọ alájẹ. Waiting for what? My permission. For what? Still waiting for my permission. Tí mo rò pé wà á ti dé. Go. Go! Sorry, Dàpọ̀. Dàpọ̀.
You're welcome, sir.
Take this for a job well done. 100,000 naira ni.
Thank you very much, sir.
O ní láti dúpẹ́ lọ́wọ́ mi. As long as tí wọ́n bá ti mú inú mi dùn ní gbogbo ìgbà, èmi náà promise ẹ pé màmá impress ẹ at all time ni. Ìwọ ń dùn mí nínú, ó di dandan kémi náà dùn ẹ́ nínú. O ti gbọ́? Kékeré ló yìí rí yẹn. Kàsàkàsà ń bọ̀.
But sorry, sir. Mo ti ń wá àyè láti rí yín, sir. Sir, Conscience mi ń disturb mi gan. Mi ò rí pé máa continue pẹ̀lú business yìí mọ́. Mo fẹ́ fi end sí.
Dàpọ̀, tí n bá gbọ́ yé, o fẹ́ stop relationship tó wà láàárín àwa àti ẹ just like that, àbí? Ìwọ náà wo ìbọn náà ti ń ṣerú ẹ̀, and nobody tó ever bá mi sọ̀rọ̀ ẹ̀ rí tí ò jẹ̀yún ẹ̀ níṣu. Oh, torí pé mo ti like ẹ, torí pé mo ti fi wọ̀n ẹ́ pé mo nífẹ̀ẹ́, mo fẹ́ràn ẹ, and that is the more reason ló ṣe feel pé o lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Oh, anyway, mo fẹ́ fún ẹ ní second chance láti lọ rò dáadáa, lọ digest ẹ fúnra ẹ, lọ fúnra ara ẹ ro ohun tó sọ yẹn, bóyá ohun tó sọ yẹn lọ right ni àbò wrong, kó wá tó padà wá bá mi. Dàpọ̀, má forí ọkà wọ̀ mọ́, má fa ìyàwó èṣù lọ mú o, ìgbẹ́ ò léegun, ìwọ̀n pẹ́ni tó bá tẹ̀ àti ro. Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ̀jẹ́ rìn ikú ń pa á ń bèlè tà sí ọ̀pọ̀lọ́ tó ń janra ẹ̀ mọ́lẹ̀. Wò mí dáadáa.
Hello. Ọkùnrin ló ń pè mí.
Yíyọ lẹ́sẹ̀ ọ̀dọ́ máa ń yọ.
Ọkùnrin ló ń pè mí.
Mẹ́sẹ̀ mi dúró lójú ọ̀nà ire tó fi lé bàbá. Kẹ́gbẹ́kẹ́gbẹ́ má mú mi ṣìnà o. Tọ́ mi sọ́nà ire bàbá, tọ́ mi sọ́nà rẹ̀. Tọ́ mi sọ́nà ire. Bàbá ọlọ́nà ire wá.
Ah! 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 Dàpọ̀, inú máa jìn, inú máa jìn. Òótọ́ lọ̀rọ̀ Yorùbá tó sọ pé inú gan ó jìn jọ̀run lọ. Ìkànnì ẹ o, tó dẹ̀ gbérú eléyìí sára tó jẹ́ kí ọmọkùnrin ẹ̀gbọ́n yẹn tó ń dààmú lórí ẹ, ó dé lè sọ fún un, ó kàn jẹ́ kẹ́ni ẹlẹ́ni fi kú ṣèfàjẹ́. Ó dẹ̀ rò pé ẹlẹ́dẹ̀ẹ́ máa dárí yẹn ṣá. Ìkànnì ẹ o. Náà wá wo gbèsè ayé ẹ. Nígbà tó lóun dá ẹ gangan, ọ̀nà orí lọ́lọ́run tó ẹ sí. Láti ìgbà tó ti lóyún pé kó o délé ayé kó o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe wúre. Ṣùgbọ́n bẹ́ẹ̀ láyé ọ̀pọ̀lọpọ̀ yín ṣe bàjẹ́, tẹ́ ẹ̀ ní ronú ọjọ́ iwájú pé yóò máa dáa fún yín, ẹ̀ tí wàá fìgbà kan ẹ̀ ti fi túnra yín dá. Wo bí ìgbésí ayé ìbá ṣe máa dùn lọ, kóra máa lọ lọ́nà rí ẹ jẹ́jẹ́, wá wo ohun tó ti fi bàjẹ́. Anyway, kò sí tí ojú wa ò rí rí lẹ́nu ìgbà tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ṣùgbọ́n lára ẹ̀kọ́ kan mi náà ni mo tó kọ́ lára tiẹ̀ ṣá. Ṣé yan lélẹ̀? Anyway, bó bá ṣe tẹ́ bẹ́ẹ̀ dẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe máa sùn lé lórí o. Òun lọ kóòtù. Yà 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 yà. Tí mo dẹ̀ fi ń dá ẹ lójú pé kó o gba zan lọ́ọ̀yà, o ò lè escape ẹ o. Pẹ̀lú statement ẹ tó wà nílẹ̀ tó o ti ṣe láwọn nǹkan kan tá a máa kó dédé ilé ẹjọ́. Gbàgbé ẹ̀, gbàgbé gbàgbé gbàgbé. Wo máa mú lọ, inú bí mi sí ẹ gan seriously. Go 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 go.
Ọba eléso àgbẹ̀san ìwà. Ẹ rọra hùwà ibi òye o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọba eléso àgbẹ̀san ìwà o. Ẹ rọra hùwà ibi òye o. Gbogbo àwo owó ipá. Ẹ rọra ẹ̀yin afọmọ ọlọ́mọ ṣẹ́ṣọ́. Ẹ̀yin afọmọ ọlọ́mọ ṣẹ́ṣọ́. Ẹ rọra ẹ̀san àké ó dá mi lójú. Ẹ̀jẹ̀ àgbẹ̀san Ọlọ́run àgbẹ̀san. Ẹ̀san àké ó dá mi lójú. Ẹ̀jẹ̀ àgbẹ̀san Ọlọ́run.